Ọba of Ikola land.
Ẹ expect pé kí n fi gbogbo àwọn nǹkan tí mò ń ṣe sílẹ̀ kí n sọ pé mo fẹ́ wá jẹun.
Kí ló fẹ́ fọmọ kékeré yìí ṣe?
Arúgbó ni kí n fẹ́, kí n máa fẹ́ jẹ gbóná wí ẹ̀jẹ̀ gbóná.
O lè rò wí kò lè lo láìwẹ̀ pẹ̀lú bàbá yìí.
Ṣé ó yẹ kó jẹ́ ìwọ ló wà dalé mi rú? Tó jẹ bẹ̀rẹ̀ ní day one gangan tọmọ ìwọlé ló bẹ̀rẹ̀.
Àwọn ọjà tá a supply wọ́n ti dá padà o, àwọn òyìnbó yẹn sọ pé àwọn ò fẹ́ mọ́.
Ṣó lè tó bẹ́ẹ̀ ni?
Ṣé o mọ̀ wípé láti bí ọjọ́ mẹ́ta nǹkan ọmọkùnrin mi ò ṣiṣẹ́ mọ́?
Mi ò rò pé ó yẹ kẹ́ ẹ jókòó tẹ́tẹ́rẹ́ sá o.
Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ jókòó sí nínú ilé yìí tí kò bá sí gbogbo ilé?
Gbogbo ibi tí mò ń dé láyé yìí, wọ́n ní ìyá ọba ló wà bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí wọ́n má máa fọwọ́ àdá ṣe yẹ̀yẹ́.
Ó ti ẹrù condition ẹsẹ̀ mi.
Sọ̀gbọ́nlágbáyé condition.
Ẹ jẹ́ ká tí ì rí. Bàbá ọba ti yan nǹkan bí tọwọ́ rẹ̀ ò jẹ́ ní kágbọ̀n.
Ọ̀rọ̀ àbùkù ni, ẹ̀yin ò mọ̀ pé ilé ọlá làbùkù wá káàkiri.
Sórí ìyàwó ẹ̀ tó wà léyè, mo fẹ́ kó lè jáde.
Àyìnà.
Bẹ́ẹ̀.
Ṣé tó ló ń fẹ́ nù? Ẹ ṣe fún o.
Mo dúró lẹ́nu géètì tí ọ̀kadà gbé lọ. Ọ̀kadà yẹn ò tí ì rìn jẹ̀rẹ̀ báyìí tí mo ti géètì padà báyìí, ara mi gbé pọ́n ni. Mo tún ń confam fún ẹ, mo rí confam àjẹpọ́nbélé nìyá rẹ̀.
Ẹ try láti understand nǹkan tí mo ń sọ. Ṣé mo pé ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ló jẹ́ kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọmọ lọ́tọ̀, tó bá dẹ̀ débi tó jẹ́ pé ó yàtọ̀, tó náwó tó yàtọ̀, tó ń wọṣọ tó yàtọ̀, tó jọmọ lọ́tọ̀, tó jọmọ kóka, ó ń láti máa jẹ́ kí wọ́n mọ̀ ní anywhere tóun bá ti ń wà pé ọ̀tọ̀ ní tèmi ló jẹ́ kí n dúró lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni bàbá Ọlọ́run.
So bẹ́ẹ̀ ṣe ń bá mi rìn, mo fẹ́ kí ẹ understand the kind of music tí mò ń kọ. Ẹ mọ̀ pé nígbà tèmi gangan fúnra mi tí mo ń rorí pé òkè kí ni mo lè porúkọ music mi, mi ò rí orúkọ kankan dáadáa tí mo fẹ́ fún ju pé mo kàn pé ní all join. Kí ni mo pè é?
All joy.
So in case tí mo bá ti ń gba wájú, ẹ̀yin ẹ má gbẹ̀yìn. Tẹ́ bá ti rí pé mò ń lọ báyìí, ẹ tẹ̀lé mi bẹ́ẹ̀. Tẹ́ bá rí pé mo dẹ̀ ń lọ báyìí, ẹ tẹ̀lé mi bẹ́ẹ̀. Ọlọ́run ò ní dójú tì yín o. Ẹ mọ̀ pé orin tèmi fẹ́ kọ̀ kò ń ṣe pé owó ni mo fi ń wá. Àwọn epo àbítá ìrówó rà. We have the money already. But nǹkan tí love ni nǹkan tí mo mọ̀ ni mò ń ṣe. That is what I want to do.
Yes.
Ṣé ẹdìyẹ ń yé lẹ́yìn ṣá?
Ṣẹṣẹ tí ẹ rí ọ̀gá gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ iná ni mo ti ṣàlàyé fáwọn boys. Mo ti yẹ ogun wọn dẹ̀ ti ṣe kí ni wọ́n ti dúró re. Ọ̀gá ẹ má fọ̀.
Ọlọ́jọ́ òní ìbá ni mo ṣe, àdáṣe ni mo mọ, ìbá gbọ́dọ̀ ń mọ́. Ají lónìí Àyìndé Adé. Àní mòdé mòdé, òun ni tèwé àdé. Ah! Mo bọ̀ mo bọ̀, òun ni tọ̀rọ̀ àbọ̀. Mo dé pẹ̀lú odù mi tí mo fi ń gba ìlọ̀ wáyé, tí mo fi ń gba ìlọ̀ wáyé o, tí mo fi ń gba ìlọ̀ wáyé. Ọmọdé ń fẹ́ wá o, alàgbà ń fẹ́ wá. Ọkùnrin ń fẹ́ wá o, obìnrin ń fẹ́ wá. Èmi kọ́lẹ̀ ń fẹ́, Ọlọ́run lẹ̀ ń fẹ́. Ẹ̀yin ní ti sọmọ kọ̀ọ̀kan mọ́ àlè ó tó dé. Àní kókà tí ń sọmọ kọ̀ọ̀kan mọ́. Àkókà tí ń sọmọ kọ̀ọ̀kan mọ́ àlè ó tó dé. Ó yá kókà ńkọ́ o.
I said quit that your dirty mouth shut.
Daddy, mo ń fún yín ní orin ni.
Ah! Adéwùsì.
Dad.
Kí ni gbogbo rádaràda tó ń ṣe yìí?
Dad, mi ń ṣe rádaràda, mo ń kọrin ni.
Ó ti o, èmi rò pé ò ń sun rárá ni. Ládùúgbò gbogbo owó tí mo ná lé ẹ lórí, no tell me. Ṣé n tó fẹ́ fi gbèsè ayé ẹ ṣe rè? Mo béèrè lọ́wọ́ ẹ ni.
Dad, am I not doing fine?
You are not doing fine at all. You are doing bad. You are doing badly. Ó mà ṣe o, èmi kókà.
Ó ń ṣọ́ máa mú yán gan o. Ọmọ ìbànújẹ́ ni ẹ o. Ìwọ làkọ́bí mi. Àrólé ló yẹ kó jẹ́. Àbígbẹ̀yìn gan ò yẹ kó ṣe. I'm talking, you are sitting down, idiot. Ẹ lóbi ni gbogbo yín. Ẹ lóbi. Ah ah. Ake, ayan, àṣẹ gbogbo ẹ. The same thing ló ń ṣe. Graduate ni ẹ, for God's sake. Mo rún ẹ lọ sí school torí kò lè ní láárí ni.
Dad, ẹ ní láti understand dream mi. This is what I want to do. Ẹ try láti support me now. Ẹ̀yin náà mọ̀ pé ìwé tí ẹ ní kí n kà, mo kàn ká torí tí ní ìwé yẹn mo kà, mo gbélé fẹ́yìn ni. Nǹkan tèmi fẹ́ ṣe lélẹ̀, ẹ support me now. Dad, mo ní voice, àwọn èèyàn appreciate me everywhere. Ẹ̀yin nìkan náà lè máa ń condemn me. Dad, I have the voice and I have confidence. Dad, ẹ jẹ́ kí n kì í yẹn máa ké orí yín máa wú. Ẹ bèrè lọ́wọ́ wọn. Dad, tí máa ń kọrin wọn yẹn máa ń bú sígbè ni.
Ké orin ẹkún ìwọ máa ń kọ.
No, ohun àrò ni mo gbé wáyé ló fà á.
O kọrin ẹ̀rín, o dẹ̀ kọrin jó. I see. Àmọ́ àwọn ẹgbẹ́ yín tó ń ṣe music tán lè ṣe dáadáa. Wéè tó fi bẹ̀rẹ̀ kọ́ ni.
Dad, báwo náà ṣe bẹ̀rẹ̀ rẹ̀?
I will never support you. Ìwúrú lèmi kọ́ ló máa gbé.
Dad, I will make you proud. Support me.
No, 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 no. I don't want to see you. Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́. Ah! Ó máa ṣe o. Ìyá ẹ̀ tó kú kọ́ ló yẹ kó kú, ìwọ gan ló yẹ kó kú dànù. Bẹ́ẹ̀ni, ìyá àti bí ọmọ míì fún mi tó máa níláárí ju ẹ lọ. Yes.
Did you say èmi ló yẹ kí n kú?
Mo tún sọ, mo tún sọ, kò bọ́ lẹ́nu mi.
Daddy, wọ́n ẹ má rò kúrò mi, ẹ mọ̀ọ́rù nǹkan tí mo ń lò.
Ẹ wo. Jáde lọ, tí bá máa padà wá, mi ò fẹ́ bá yín bí báyìí mọ́. Ẹ gbọ́, mi ò fẹ́ bá yín bí. Ẹ̀yin rádaràda mú wọ̀nyí.
Mo understand pé hate mi, kò sí wàhálà. But mo máa surprise yín, I don't know why. Yes, wọn like me now. I'm doing fine. Am I not trying? Àwọn èèyàn mọ̀ pé mo lóhùn now. I have the voice.
Bàbá, ẹ̀yin gangan ló bùrọ̀ tiwa náà.
Mọ́mí ò mọ̀ why wọn kì í support mi. Wọ́n support me now. Mo ti wà nínú ẹ̀mí orin wọn jẹ́ kí n bọ̀. I don't, am I not trying? But I don't, I hate you, I swear.
Babe, babe, ní sùúrù now. You need to trust me. Listen, mi ò mọ lady yẹn, ó possible kó jẹ́ pé hospital ló ti rí mi or somewhere around there. Aside that, there's nothing else.
Idiot ni. You are an idiot. Hospital yẹn náà ló máa fi ń parọ́ all the time. Ṣòro bóyá mo stupid àbí wo mí dáadáa, ọmọdé ló pè mí. O mọ gẹ́hàn yẹn rí ló wá fún ní gbogbo attention bẹ́ẹ̀ yẹn. Not even minding pé mo wà lórí ìdúró. Ah, ó yá wèrè gan ìwọ bọ̀bọ̀ yìí. Ó stupid gan ni, ó mad.
Stop shouting.
Stop shouting.
You are shouting.
Kill you there. Ó dẹ̀ tí bá fi kíní tí bá fi splash orí ẹ̀.
Listen, Italawa. Má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ last week tó ṣẹlẹ̀. Blogger sì gbé wọn last week. Don't let it repeat itself.
And who cares? Kí ló wá kọ́ mi pẹ̀lú àwọn bloggers torí Ọlọ́run? Báwo ló ṣe rí mi sí? Ṣé o mọ èèyàn tí mo jẹ́ ṣá? Do you know who I am? Èmi Ronnie Coker ló dúró síwájú ẹ̀, ọmọ billionaire. I am not usual. Let me tell you, look around you. Ṣé o fi pé mo usual? Not at all. Who are you?
Excuse me, excuse me, excuse me. I am not ordinary too. Asking me who I am.
So who are you?
You don't ask me who I am. I'm not ordinary too.
Are you mad? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? O wà shocked. Ṣé mo ṣe ń gbá etí ẹ̀ ni? Àbó ṣe ń gbà fọ́tí? Fún mi ní kí. Ok. Mo rò bóyá mo wá bíbá wa bẹ́ẹ̀ ṣeré àbí? Stupid guy. Tó bá yẹ ẹ, o máa mú fúnra rẹ̀.
Báwo ló yẹ fẹ́ kí n délé báyìí? My love. Baby. Ẹ rà sà. Ṣé àwọn ọlọ́kadà wà ládùúgbò yìí? Kò sí báyìí ọ̀kadà ń gba bí rárá.
Are you mad? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo wà shocked. Ṣé mo ṣe ń gbá etí ẹ̀ ni? Àbó ṣe ń gbà fọ́tí? Fún mi ní kí. Ok. Mo rò bóyá mo wá bíbá wa bẹ́ẹ̀ ṣeré àbí? Stupid guy.
Look at this filthy, stinking, dirty man. Ó ti ya wèrè.
Mo pọ̀.
Like you are crazy.
Pọ̀ sẹ́, ẹ má bínú sá.
Ẹ ti ṣe èrè ṣá.
40 gan mo pọ̀ sí, mo ti ń ṣiṣẹ́ fún ọjọ́ tipẹ́. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú.
Tí ẹ bá tún sọ pé 40, máa fọ́ yín ní etí. Are you crazy or something? Is this man mad? Àwa fi gún ṣó. Ṣé ẹ mọ iye tó ta táyà yìí? Do you know how much this tire cost? Ẹ mọ iye tó ta táyà yìí ṣá? Ẹ̀yin jẹ́ kí táyà disgrace àwa ní club. Ẹ̀yin ní ẹ ṣe táyà, ó disgrace àwa. Like, are you crazy?
Baba is sick. Wọ́n dẹ̀ ń bá yín sọ̀rọ̀ ẹ̀ yìí tún sọ̀rọ̀. Wọ́n dẹ̀ pé ẹ̀mọ́ damage tẹ kọ́ sàbí.
Tí Blọọkì yìí bá jábọ́, tí ó bá jábọ́ ní ọwọ́ yín,
Ẹ dákun, ẹ mọ̀
Ayé yín jábọ́ fọ́ nìyẹn.
ẹ fi iṣẹ́ fọ́gà, ẹ fi pìtàn.
ẹ jọ̀ọ́, ẹ dákun, Excuse me. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Kí ló ṣẹlẹ̀ níbàyìí?
Please, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ
Excuse you too.
Ta làwọn?
dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ dákun, Inspector, ẹ dákun.
Did a rat just sleep? And how does this concern you?
Oh, interesting. Inspector, arrest this fool.
Arrest fool.
Arrest fool yìí.
For what?
He needs to be arrested.
Fún kí ni? Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun,
Fún pé no one in this town, like kò sí ẹni náà tó bíire nínú ìlú yìí that would dare insult or disgrace us.
ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun,
For your information, hi, I'm Aderogba Alex Coker.
And in case you need to know, we are the Cokas.
We are the Cokas.
So, because you are coca, you can take law into your own hands. Ẹ fi àjẹ aláìṣẹ̀, bàbá, lẹ́kẹ̀ẹ́ gbé kalẹ̀ báyìí, my friend, gbé kalẹ̀. Irú àbúrúkú wo nìyẹn? Sọ pé mo mọ dáàdì yín ni. Èyí kankan máa arrest mi báyìí. Irú òṣì wo nìyẹn náà?
See, I'm just trying to be civil here. Ipe mo fi ẹlẹ́kọ̀ọ́ mi ìpè bí àmì mọ̀kàn tí mo lè ṣe.
Look at this now.
Mo dẹ̀ ti mark ojú ẹ̀. I have marked your face. I will treat your fuck up. You can. Oh, ní lọ bẹ́ẹ̀ yẹn. Today is just your lucky day.
Ẹ kàn ń sá ni.
Má worry, má yín kò sí.
Ẹ kàn ń sá ni. Ẹ lè jọ láyàn tó wà níbí báyìí. Tí màá ṣe bẹ́ẹ̀, ìyá bá jí orí yín lẹ́yìn.
Thank you.
We are the cokers. We are the cokers. Money speaking, power flowing. Money speaking, we are the billionaires. We are the cokers. We are the cokers.
Ẹlẹ́fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, mo wò pé kí n try láti appreciate ni pé mo like bó ṣe máa ń take class wa during the exercise.
Ah, thank you. Mo kàn ń ṣiṣẹ́ mi ni. Just doing my job.
I know, I know. And aside that, you are a very cute person. I should pass that as a compliment anyway.
Thank you very much. Mo appreciate it, you know.
You're welcome. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ni pé ṣé máa act?
Mi ò kí ń ṣe actor. As we all know, gym instructor ni mí.
But tí opportunity yẹn bá present ara with a very good pay and as in package, ẹ máa lè ṣe àbí?
Acting is not my thing. But ṣé movie producer lẹ́yìn ni àbí?
Nothing of such. What I have in mind is even more sensitive than that. Tí ẹ bá mind, máa like láti contract to pretend to be my boyfriend for a couple of weeks. And it comes with a very good remuneration.
Tí n bá gbọ́ yín dáadáa, ẹ fẹ́ contract me to pretend to be your boyfriend for a couple of days. I'm sorry, but kò yé mi.
Ẹ má worry, I have your number, so I'm going to send you the full details on the WhatsApp. I'm not actually expecting a reply now, so tẹ́ bá go through it, tẹ́ bá kà, you can.
All right, but okay, I'll think about it.
Okay.
You any lovely day.
And you too.
And please rest.
Thank you. Ṣé lè you like owó ni? Ah, it comes with a good deal. It comes with a good remuneration. Ṣáà ń ṣe kò yéhùn kò yéhùn. Ṣé fẹ́ máa ṣe kinní lásán ni?
Mọ̀dàmú, mọ̀dàmú, ẹ wo ogun èṣù ti padà wọ kọ́ńsù. Mọ̀dàmú.
Kí ni olórí burúkú ni ẹni?
Àwọn NEPA mọ̀ ti dé lè mọ̀ kọjá olóburúkú ó dà. Àwọn NEPA ti dé o.
Ṣé sọ fún wọn pé mo wà nílé?
Wọ́n ti padà mọ́.
Orí burúkú lọ jàre.
Àwọn neighbor wa ti sọ fún wọn pé ọjọ́ Monday lè máa wà ní. Wọ́n mọ̀ pé lọ́jọ́ Tuesday gbogbo ẹ̀ báyẹn ti máa jẹ̀sẹ̀ adìyẹ lọ wọ́n mọ̀.
Ṣé wàá sọ pé ó fẹ́ wá jí mi ni?
Ẹ get. Kí wọ́n ní kí wọ́n sí ẹ mọ̀ pé wọ́n lè dáná o mọ̀dàmú.
Ah, olùkọ́ ìwọ ló wọlé yìí. Ah, Mr. Bayonle, olórí burúkú lọ bá mi mú wíìgì mi wá dáhùn.
Okay.
Down, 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 má jẹ́ kó cut. Wá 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 wo mi fi ṣe mírọ̀, ṣe mírọ̀ mi. Lórí burúkú ṣé mú mi ò dán. Lọ bá mi wá nǹkan tí mo máa jẹ jọ, mo yàgbẹ́ mọ́jú ni ebi ń pa mí gidi.
Kò
Ṣé lórí burúkú ni ẹni?
Hi, Mr. Adejoke.
Hi, Mr.
Hi, Mr.
Bayonle.
Adejoke. Good morning.
Hi. Good morning.
How are you?
I'm good.
Yeah.
I hope I didn't keep you waiting.
Well, no, it's fine. It's fine. It's fine.
Oh, that's fine. Okay, okay.
I've spoken with the sponsors, and they think they are willing and want to do this with you now.
Oh, okay. Oh,
So I was just thinking, do you have any proof you could tender?
that's fine. You know what? As for the proof, trust me, I'm going to munch my insight to you. And you see the people I reach every post, like on every post, you see the number of people that visit my profile.
Okay.
And I have over 1.7 million followers. Yeah. And it's even because my page is on private.
Wow.
You can imagine if it's a public page.
Oh, that's huge.
Ah. Mm-hmm.
So I think the next thing I need to do now is to create a conference meeting between myself, you, the sponsor, and the management.
Okay. Oh, that's fine. That's fine. That's fine. That's fine.
Thank you for wanting to do this with us.
I thank you for believing in my brand too. Thank you.
No, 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 no. The brand is worth it. It's worth it. And you look beautiful this morning. You look beautiful.
This is the way I woke up. I've not even cleaned up, but it's fine. Thank you.
You look beautiful. Thank you.
All right, sir.
Please be available for the call. All right.
And you too. Have a beautiful week.
Take care.
Thank you. Bye.
Bye bye.
Bye.
Congratulations to us. A kú oríire náà, irú ẹ̀ láàmú rí agbára Ọlọ́run.
Lórí burúkú mo fọ̀rọ̀ lù ẹ́, oúnjẹ tí mo ní kó bá mi wá dà.
Ẹ àlàyé tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nù tẹ́ ẹ̀jẹ̀ ń dúró sí ogun òsíwọ́sù o, kò sí nǹkan kan nulẹ̀, anything.
Pé kí ni? Tó ti yàwé wá, míìlì kan ni mo ní o get noodles.
Ah, wàláì kò sínú.
Sírí nǹkan.
Ah ah, mo ní kò sínú, ẹ sọ pé sírìrì kò sí nǹkan kan nulẹ̀.
Yóò stop ẹ̀ jàre, ó ṣí eré ni. Gbogbo àwọn oúnjẹ ta máa ń rà supermarket tó máa ti trolley tó máa ṣe live video tí trolley máa kún, ibo ló kó wọn sí, òun kó wọn fáwọn family ẹ̀ ni.
Ah, ọ̀gá, bóyá ìgbàgbé jẹ́ ẹran yín létí àti mars ni ẹ ti ra oúnjẹ mọ́ July làwà yìí.
Ó ń kó match mi mo ń jẹun, mo ń lo, ó máa ń lo, ó ṣàmọ̀ pé mo máa ń lo gbogbo àwọn kinní, màá wá fi fúnnu pọ̀, mi ń jẹun púpọ̀, báwo lóúnjẹ ṣe ń tán?
Wọ́n bá ṣe ń jẹ́ náà ní sẹ́ńtàn ọ̀hún, mọ̀dámú. Sẹ́ni gbogbo ohun tó wà nínú ilé báyìí kò ju omi lọ, omi nìkan lẹ lè rí.
Omi tó fẹ́ jí mi ni, ìwo lomi, ṣómi jó ń jẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí kí ló ń sọ tó máa ní òun mọ̀ ìgbà téèyàn máa serious, mi ń ṣeré náà, wá stop ẹ̀ náà, bá mi wá nǹkan kékeré, bó jẹ́ yọkan noodles máa fi rónú.
A ní kò sí nǹkan kan, ilẹ̀ gbẹ, kò sí nǹkan kan, gàrí gan ò sí. Kò sí nǹkan kan, magí tó kéré jù kò sí, pé èèyàn tẹ̀lé lá magí gan, kò sí.
Kí la wá fẹ́ ṣe báyìí? Ibi ń pa mí, ó mọ nǹkan tó máa ṣe, ọmọdé ya Bọ́lá nísàlẹ̀, wàá mú ATM dání, wàá lọ ju rí ìmúlẹ̀ fún wọn bẹ̀ wá ní pé ó há pé wàá ṣàmọ̀ nǹkan tó máa sọ, ṣó ti yẹ, wàá kàn gba noodles mẹ́rin, ẹyin méjì, àtàtà gógó kan.
Mo mọ̀.
Tètè lọ, tètè ló bí yẹn ń pa mí.
Ah, ó difficult o.
Kí ló dé?
Ah, ó le o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí kálẹ̀ mọ̀ mi láti kékeré ni. Ìfẹ́ náà kí n mọ̀ gbà nǹkan àwìn. Wọn ìran mi gan lé mẹ́rin mi gan bá rán mi yìí lọ. Yìí lọ.
Ó kí ló ṣe ń ṣe báyìí? Ṣé mi ni màá wá lọ ni? Ó ṣàmọ̀ condition, ó ṣàmọ̀ náà. Kí la fowó ṣe gan pàápàá? Kí la fowó ṣe tó jẹ́ pé gbogbo nǹkan wọn báyìí?
Ẹ dẹ̀ ń sọ pé kí ni tá a fowó sí ọ̀gá, ṣé ti gbàgbé pa ṣe blue tick Instagram ni a sì ra followers láti 20K ńlẹ̀ ti fò sí 1.9, owó ni ẹlòbó yìí sì ni owó láì ra.
Ìwọ dẹ̀ ló kó bá mi pẹ̀lú follower yẹn. Àá post náà ṣàkàmpù ló máa máa like, àwọn Chinese ló ń follow mi. Ṣé mi ò ti fowó ṣe wèrè báyìí? Kí ni gbogbo ilé? Òun lè bí ń pààyàn yìí.
Àwọn èèyàn sáàmù pé sàkàǹpù ni wọ́n sáàmù pé ebí òun làwọn bíráǹdì kan pè ní ìsìnkú àwọn fẹ́ kẹ́ ẹ ṣe kí ní sàmú owó wá.
Owó wo ló mú wájà rẹ jọ́ ni jàre, òyìnbó la máa sọ tí gbogbo ẹnu máa fi lọ. At the end of the day náà we'll get back to you ni. Wọ́n tẹ̀lé wá nǹkan wá nǹkan fún mi, wá nǹkan fún mi. Ebi ń pa mí down torí Ọlọ́run.
Ẹ ní sùúrù ká tó lọ mú ríìmù lẹ̀, àwọn NEPA bò láì sọ̀rọ̀ wọn.
Wọ́n mímọ́ ṣebí bàbá pupa ni bàbá tó bóra yẹn ni, fún wọn lẹ́jọ́, fún wọn lẹ́jọ́ kó bá wọn kan ṣe. Kọ́ ní burúkú bọ́tà jọ. Kò kọ̀ mí oúnjẹ ní kó lọ bá mi wá ná. Ah, kí ni kí ni? Ah, láyé ìgbà náà kò sí iná, kò sí nǹkan kan.
Ọ̀gá, ọ̀gá, ṣe mọ̀ kí bọ́bá gé náà kò sí live video kí wọ́n di pé tí yóò tà.
Olúwa ní júùjù nílẹ̀ wà. Ẹ́ ah, tó dẹ̀ ló tún sọ yìí nítorí Ọlọ́run. Ohun kan ṣáà lọ, máa lọ ná, kọ́kọ́ lọ, oúnjẹ yẹn ni kò kọ́kọ́ lọ wá. Ah, ogun wo lè léwu ní ilé ìtẹ̀yàn wọ̀sùn yìí, bóyá ilé gan ló ń fáyàn nù. Àbí kí ni gbogbo wàhálà lè ayé báyìí lórí flat mi ò ṣì? Kí ni wàhálà tí mo kóra mi sí?
Olúkúlùkù ṣe tirẹ̀ kó kà.
Chief, mo sorry gan láti sọ. Ẹ ti ní very chronic obstructive pulmonary disease. Ó tún kún cancer tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé level 4 cancer lẹ wà? Ó sad. Very sad.
Sí nǹkan tá a lè ṣe mọ́ báyìí. With the experience tí mo ní lẹ́nu iṣẹ́ yìí, coupled with the fact pé age ò sí inside yín. I'm sorry. Ẹ ní ju bí 3 to 6 láti live lọ.
3 to 6 years.
3 to 6 months.
3 to 6 months.
I'm sorry. Chief. So sorry about it. Take it easy. Please take it easy. Please.
Oh my God, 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 oh my God. Oh, this is not good.
Bá ṣe rí nìyẹn. Bá ṣe rí nìyẹn. So sad. But Ayọ̀.
Chief.
Yàtọ̀ fún pé lọ́ọ̀yà mi ló jẹ́, ó ní bí mi pẹ̀lú ẹ̀ ṣe múra wa.
Yes, sir.
Wọ́n ní ṣẹ́rànṣẹ́ràn ó lẹ́ni tó ń jẹ́wọ́ fún.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà yìí, ilẹ̀kùn ní ẹ́ tó rínú tó dẹ̀ róde. Ṣé wọ́n pé birthday mi is around the corner?
Yes, I know that.
Very good. Mo fẹ́ lo opportunity yẹn láti fi clear gbogbo mess tó wà nílẹ̀ yìí.
Okay, that's good. Báwo ló ṣe fẹ́ ká ṣe? Ibo ni ká ti bẹ̀rẹ̀?
Ibi tá a ti máa bẹ̀rẹ̀ ni pé kọ́kọ́ bá mi invite gbogbo àwọn ọmọ tó tara mi jáde.
Okay.
Gbogbo àwọn ọmọ bíbí inú mi pátápátá.
Okay.
Òdú ní òǹṣà ìmọ̀ fọlọ́kọ, ó mọ ibi tí gbogbo wọn wà.
Bẹ́ẹ̀ni, Chief, I know.
Bá mi invite wọn wá.
Okay, sir.
Tán bá wa dé ńgbà náà, àmọ́ bí a ti máa mú.
No problem, sir.
Àbí kí ló rí sí i?
Ah, ó dá bẹ́ẹ̀. Ah, nǹkan tí a bá sọ ni ó dá bẹ́ẹ̀. Consider it done.
Ayọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ mi dọ́wọ́ ẹ o.
Ó dọ́wọ́ Ọlọ́run, Chief.
Ọ̀rọ̀ mi dọ́wọ́ ẹ o.
Ó dọ́wọ́ Ọlọ́run, Chief.
Thank you very much.
Thank you so much. Is that all?
Yeah.
Kí n máa lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Okay, sir.
Ẹ ṣé.
Ẹ ṣé gan, sir.
All right then.
Thank you, sir.
O ṣé o.
Olórí burúkú làwọn wèrè yìí o. Wọ́n dẹ̀ hold iná gẹ́gẹ́ bí orúkọ wọn, wọ́n tún ká wáyà wọn kó lọ. Àbí kí ni gbogbo eléyìí? Òun lolúwo lè ṣe live video yìí, èèyàn ò lè para orúkọ mú jọ̀bọ̀yọ̀bọ̀yọ̀bọ̀ ni.
Ebi mo sọ fún yín, ebi mo wí fún yín, ṣé ń sọ tèmi ni? Awífúnni kó tó dá ní àgbàjà káàdì sí ni. Mo sọ fún yín kálẹ̀ ti fi ọ̀rọ̀ tútù bá bàbá àpupa sọ̀rọ̀ ni, bóyá wọn bá ti kó wáyà lọ, wọ́n bá ti ẹ̀dá wọn kó wáyà lẹ̀. Ẹ sọ nǹkan kan, ẹ ń sọ pé kinní kan kinní kan. Ó bá sọ pé kẹ́ promise wọn cream, kẹ́ lẹ́ra cream fún wọn, inú wọn dùn, wọn kó wáyà lẹ̀. Ẹ sọ nǹkan kan.
Ibi wo lọ́rọ̀ tuntun lẹ́nu, kí ló dé tí wò lọ bá wọn sọ? Ó tiẹ̀ sú mi honestly. Ọlọ́run, I'm a shadow of myself. Mi mọ̀. Ó mọ nǹkan tó máa bá mi ṣe ń sìn. Wàá mú power bank mi àti second phone mi, wàá lọ bá mi charge ẹ̀ nísàlẹ̀, wàá bẹ̀ wọ́n ni.
Ọ̀gá, àyìn lè lọ, yóò lè o, ó difficult gan. A yóò lè tẹ̀sí mọ̀ pé àtẹ̀mọ́ bá ṣe mọ́ ń ṣe sáwọn ará ilé pé bá ṣe mọ́ ń ṣe rè, wọ́n á jẹ́ ń wọlé. Bá fẹ́ wọlé gan, wọ́n filẹ̀kùn mú mi lọ́wọ́ ni wọ́n ní gbà.
Wàá kápálẹ̀ this time. Wàá ṣe bí pé wàá bá wọn ṣeré ni, wàá ṣe bí pé ó ti ronú pìwàdà.
Òní lásẹ̀ mọ́ kápálẹ̀ láti bí ọ̀dà ẹ̀wọ̀ gan ẹ mọ̀jà ṣe bá wọn. Àti pé ẹ̀ tí ẹ̀ mọ́ tí mo rò ń sìn. Ṣé ẹ̀yin ò rò pé ó ti pẹ́ tẹ̀ ti trend mọ́ ni? Lórí Instagram, orí Facebook, ẹ̀ trend láti bí oṣù kan.
Mo wá wò pé kí ni tí a lè ṣe tá a lè sáré cook up tẹ́ ẹ sáré trend tí gbogbo yẹn mọ̀ yẹn. Mo wò pé bóyá kẹ́ ẹ sáré bú celebrity kan, ẹ kàn bu, ẹ bu yàrá yà, ẹ bu gbogbo family wọn mọ́, ẹ lẹ́ mọ̀ tán, ẹ sọ gbogbo àwọn àṣírí ẹ, á cook up láìsí, ẹ gbé sórí page, ẹ bu oyè yín, ẹ kàn gbé star blog, everybody ẹ mọ̀ trend ní ọ̀sẹ̀ kan lónìí, ẹ sì mọ̀ trend in fact 2 weeks gan.
Sọ́hùn olóòótọ́ lèèyàn máa trend, àmọ́ ìwọ ni kí n máa trend lórí mídíà, kí n máa kú sínú ilé. Àwọn ọmọ olórí burúkú tó jẹ́ pé wọn kì í wọ́n wò, àwọn ọmọ comment section instablog yẹn, wọ́n á fẹ́ bu ẹ̀ pa, especially èmi tí mo ṣe wó jọjọ ní ara máa wà báyìí, mi lè bú èèyàn kankan.
Trend is trend o ọ̀gá, ẹ ṣe ṣe trend fún bí ọ̀sẹ̀ kan yóò tún hard followers fún yín.
Wọ́n mi ìfẹ́ búlù ẹ̀ pa ni alẹ́lẹ́. Hello.
Hello, Miss Adejoke.
Ẹ káàárọ̀ o, ta ló ń sọ̀rọ̀?
Orúkọ mi ni Barrister Ayọ̀. I'm calling you on behalf of Chief Adedotun Coker, daddy yín.
Eriwo àjànàkú ṣe bẹ́ẹ̀ ó ṣubú. Àjànàkú lọ mokú mokú mokú. Ìgbà wo ló ṣẹlẹ̀? Ìgbà wo ni daddy kú? Ọ̀rọ̀ ìyà jẹ mí, ìyà jẹ mí, ìyà jẹ mí, daddy.
Rárá o, mi sọ fún yín pé anybody kú o.
Daddy ò kú. Oh my God, I was so scared. I'm sorry I had to shout and I became sort of traditional. Emotional part mi lẹ rí yẹn. I'm a very emotional person. I'm sorry I screamed. I thought that died. Okay, so wọ́n fẹ́ jẹ́ kí n wá sí ilé wa àbí?
Chief ní ká invite wá sí mansion fún 3 weeks fún important meeting.
Oh, mansion 3 weeks. Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé direct number yín lélẹ̀?
Bẹ́ẹ̀ni ma.
Oh, that's fine. I'm going to save it and I'm going to call you. I will inform you about my availability because mo ní àwọn interview kan pẹ̀lú bí CNN, BC, BCC, BSC.
COS.
No, BN, BBN, BBN. So I'll let you know, okay? All right, thank you. I'm so sorry I screamed, okay? Thank you so much. All right. My love to my dad. Thank you. Bye. Lórí burúkú ni wọ́n lè ṣí. Ah, ẹ̀rù bà mí o. Mo rò pé daddy kú ni. Inú mi ò bá tún dùn lọ́nà kejì.
Àbá trend, a trend gbé nù, a trend gbé.
Ọlọ́run, because daddy bá kú, ọbẹ̀ sọ̀ nìyẹn.
Gbé àwọn èèyàn mọ̀ rí asá ni.
Lórí burúkú ni ẹ. Ìwé ní BCOS, ó kì í compose. Báwo la ṣe máa já láti CNN? Ìwà tí rán mi létí BBN Naija kọ́ mo fẹ́ sọ BBC, olórí burúkú nìyẹn. Ah!
Anyhow, kí ni wọ́n sọ pé a fẹ́ sá?
À ń lọ sí ilé daddy mi. A máa lò 3 weeks.
Àlọ́lẹ̀ daddy wa.
Gbèrè ẹ̀ kí ni?
A trend gbé, a trend gbé, wọ́n gbà.
Lórí burúkú ni ara ẹ lè rọra díẹ̀díẹ̀, honestly.
A ṣe kí ni? A pẹpẹ dẹ gbogbo pẹpẹ atalodo gbogbo ẹ̀ lákòdá ní. A gbàgbé tòmátò lé torí tòmátò yóò mọ yóò mọ.
Ẹ máa ṣe yìnyín.
Pẹpẹ dẹ.
Àwọn òde balẹ̀ tó bá ti dìdájí ọ̀la kó rán mi létí kí n tètè send message padà sí lọ́ọ̀yà pé my availability is so short.
Bẹ́ẹ̀ni, availability as well. BBC News Council, CNN Council, BCS Council, ABC Council.
Mo máa lọ pẹ́.
Ìyá méjì o. Ènìyàn yé méjì o. Ènìyàn yé tọ́ra rẹ̀. Lówelówe là ń lù àgídìgbò.
So, nígbà tí ẹ̀yin méjèèjì ti wà níbí, let's get straight to the matter of the day. So, ma?
Can I get a pen, please?
Yeah, there you go.
Thank you.
Ah, madam, what are you waiting for?
Owó tí mo sọ fún yín yẹn nǹkan.
Mr. Ogundipe, wọ́n ní ẹ ní outstanding loan tí ó yẹ kí ẹ settle.
I don't get you.
Yeah, wọ́n ní ẹ ní owó kan tí ẹ jẹ wọ́n. So you have to settle it.
Ń gbọ́ mo jẹ́ lówó.
Yes.
Ó funny gan ṣá. Ó jẹ́ sign àwọn papers táwa bí wá sign.
Ó jẹ mí lówó, mo dẹ̀ ní evidence.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí o. Tí bá ní agreement pẹ̀lú ọ̀ṣẹ́ bá máa sign document ni. Ẹ bí pé kí ni mo sign jẹ́ lówó funny.
Mr. Ogundipe actually wọ́n ní evidence. Yes.
Hello baby, what's up? Má bínú pé mo ń send voice note sí ẹ, mo ti wà ní meeting yẹn, so mi ní lè call ẹ. In fact, mo sáré wọ́ sẹ́gbẹ̀ẹ́ láti send voice note yìí ni. Mo ti rí owó tó send, but kò pé o. 12M ló send instead of 15. Ó dẹ̀ jọ nítorí Ọlọ́run bá mi run around kó lè pé, because tí ò bá pé wọn ní approve ẹ o. Ṣó ti gbọ́? Don't má worry, I'll pay you back. Ó ṣé gan, love you there.
Did you hear that? I will pay you back. You're meant to pay me back. But that's not even the case, baby. Jẹ́ ká kò settle kìíní.
Tí ẹ dúró náà. What has that got to do with you signing the divorce papers?
I just want us to, we can settle this, darling. We don't need to sign any papers.
Mr. Ogundipe, look, I'm sorry. Bóyá kẹ́ lọ sílé, kẹ́ lọ settle ẹ̀, then you come back, then we can proceed from there.
Tẹ́wọ́ fún ẹ.
Oh, my darling.
So,
Lawyer.
tẹ́ bá ti sọ tẹ̀ kẹ́ padà wá.
Ẹ ṣé gan. I'll pick it up from here.
I'll be waiting. Yeah.
Thank you.
Please, can you help? Ó dẹ̀ dá mo ní kí ní
Ìyá méjì o. Ènìyàn yé. Ènìyàn tara rẹ̀. Lówelówe là ń lu àgídìgbò. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ẹni tó kọ ebè ogun tó sọ pé ogójì lòún kọ.
Báyọ̀,
Bógún bá tán, ìyá ogun tó kù ni ó jẹ.
ó dẹ̀ jọ̀ọ́ má bínú. Sorry.
Ènìyàn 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 ò tara rẹ̀ bí ìyá àbèjì o.
Ọkọ mi, Báyọ̀, I'm sorry, like, má bínú, very sorry.
Ẹ̀bẹ̀ òṣìwò ló ń bẹ̀ mí náà. See, what kind of stupid stunt were you trying to pull in there? Yes, you and I left the house with the intention to come and sign the divorce papers. Adébísọ̀ sọ nǹkan mi. Oní mo jẹ́ lówó and so? Owó òṣìwò.
Babes, me pull stones kọ̀ọ̀kan. I needed to keep the marriage. I just, ugh.
I don't want the marriage. The marriage is not working for me. I don't love you anymore. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, ó ti sú mi. 2 good years èmi àti òfìfọ́ ọkùnrin wa nulẹ̀, ó sun ọ̀sùn, èmi sun òsì ní kí wọ́n ní problem ẹ? Mi ò ṣe mọ́. I'm tired. Fine, I used to love you, I used to like you, but then I'm tired. I'm no longer interested. Okay, nígbà tí màá ti bá bẹ̀rẹ̀ sí ní nọ̀ra wà bí? Kọ́ lè máa ní yẹn domestic violence, he's beating his wife and all that. Mi ò fẹ́ kó dé level yẹn, let me go. Let me go.
But mo ti ń bẹ̀ náà pé kò jọ kó má bínú. Okay, o mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo máa ṣe favourite ẹ̀ fún ẹ.
Come on, get out. Ó sọ mí dolóúnjẹ òṣì, mo ò jẹun orílẹ̀ ayé mi àbí o máa ṣe favourite mi. Ọ̀nà kan tó ṣe dùn mí gan-an. Kan tó ṣe dùn mí gan. Ẹ ò yáwó lọ́wọ́ mi, wọ́n á fi ẹ̀ dè mí mọ́lẹ̀. Mo yáwó lọ́wọ́ ẹ lóòótọ́, ìyàwó mi ní mo lè yáwó lọ́wọ́, wọ́n náà lè yáwó lọ́wọ́ mi. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Ayé láti bá kọ́kọ́ ń yáwó lọ́wọ́ ìyàwó. Ayé ìkan náà dẹ̀ níyàwó ti ń yáwó lọ́wọ́ ọkọ. But má worry, ó kéré gan. Ah, no, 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 aláti ṣe mi ló máa ti ṣe rẹ̀.
But ó máa sanwó yẹn náà ni now. Like, ó yáwó yẹ kó sanwó, but that's not even the case. I'm sorry. Okay, last deal. Jẹ́ ká lọ kí àwọn parents mi. Tá bá dẹ̀ ti dé, I will sign the papers. Then forget about the money. Yeah.
Derayo, ní sùúrù o. Farabalẹ̀ kó má yẹn kó tún fẹ́ try láti trick me or play another stunt. Ìwọ ló ń sọ ń sìn yìí o.
No. Mm-hmm.
Tí bá tẹ̀lé ẹ lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀, you sign the divorce papers and you forget about the money.
Mm-hmm. Mm. Yes.
Yes. Ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Kò ń ṣe tó yẹ kó máa lọ wá ní o sọ bẹ́ẹ̀ mọ́ o. So adẹnulélẹ̀ kan ṣe. In fact, I think we need to.
After all, mo mọ̀ pé o love me more now.
No, we
You don't want the marriage again, so
We both don't want the marriage again, and you know that.
you don't want the marriage again.
Whatever. I think we need to put this into writing. Kó tó di pé ìwé mi dànù.
I will forget about the money.
Jerry, I understand. You need to put this thing you're saying right now into writing. Kó má di ọ̀la ń sìn wọn sọ pé yóò sọ bẹ́ẹ̀. Bí wọn náà ṣe gbé jáde tó gbé evidence jáde pé mo yáwó lọ́wọ́ ẹ̀. Same way I'm going to bring out the evidence when we get home, we'll sign this. You put it into writing for me. Pé wọ́n lọ sọ pé o tí n bá ti tẹ̀lé ẹ lọ, o máa fi owó lẹ̀, o dẹ̀ máa sign divorce papers. Mo ti gbọ́ torí gbàyẹn la máa dé tó máa ní pé o sọ bẹ́ẹ̀. You put it into writing for me when we get to the house.
I will.
Yeah, ìwọ ló sọ bẹ́ẹ̀.
Oh, it's enough.
I'm tired, mi ò ṣe mọ́sẹ̀. Mi ò ṣe o.
Yeah, madam.
Oh, yeah.
Yeah, ẹ gbéra sókè díẹ̀.
Bye.
Yeah. No, ó ti pọ̀ jù. No, yeah.
Yeah, now. Good.
Yeah.
Oh, yeah, ilé.
Yeah, another star.
What's all this? Oríṣiríṣi bèbí Àbẹ̀bí. Àbẹ̀bí ń dáná, bèbí ẹ̀ tún yeruku. Kí ni gbogbo eléyìí náà? Hello, mister. Hey, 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 hey!
Yeah, headshot, yeah, headshot.
Tó bá tuntun fọ́tò kan yàn bẹ́ẹ̀ tí n bá gba ilé tí ìlú mẹ́ta ló máa pẹ́ kó tó gbọ́ràn. Are you mad or something?
Wọ́n bí ẹ dá.
Wọ́n bí ta ni dáa.
Ìwọ kò gba etí ẹ̀. Ó ní ṣerú ẹ̀ mọ́. Jọ, kí ló dé tó ń pọ̀fọ̀ lé mi lórí? Are you okay? Ah, so I'm in the middle of a maternity photo shoot because èmi ni máa bí àròlé nínú ilé yìí. The heir to the Coker dynasty, èmi ni màá bí. So mo ń ṣe photo shoot
Tí o bá fẹ́ ṣe photoshoot, studio lèèyàn máa ń lọ. And má gbàgbé, I am the first born. So mo ní right láti lè sọ nǹkan tó tọ́ fún ẹ àti nǹkan tí ò tọ́. Èmi ló lórí ẹbí.
And I am Mrs. Sandra Coker. And who are you to tell me because ma ṣe nílé ọkọ mi?
So
Ó wá pariwo lé mi lórí, are you okay?
wo kúrò lórí gbogbo kúrò lórí gbogbo eléyìí.
Ṣojú ẹ fọ́ ni. Ṣé mo ṣe pariwo lé jẹ́ ẹ lórí nìyẹn ni?
Gbogbo eléyìí tó ń sọ, èmi ló ń báwí ló ń dárúkọ ìyá mi.
Yes, ìwọ ni mò ń bá wí. So silly ni.
Èmi ló ń báwí ló ń dárúkọ ìyá mi.
Ṣó ló stupid ni? Are you high? Welcome, Mr. Man, continue, please.
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ náà. Fine, ó yẹ kó máa dárúkọ ìyá mi ń sìn náà. Ó yẹ kó máa dárúkọ ìyá mi ń sìn. Oh, ó ti gbàgbé bó ṣe jẹ́ sí mi, ti gbàgbé pé girlfriend mi ni ẹ́. Ó ti gbàgbé pé wá bá mi bẹ popsi mi. Ló wá sọ pé popsi mi láìkẹ́ tó fi jókòó sínú ilé. Ó fẹ́ kí n tú àṣírí ẹ̀ délé àbí?
And so what?
So mọ̀ pé mi ni mo mọ bó ṣe dénú ilé, èmi náà ni màá mọ bó ṣe máa bọ́ta.
Oh, kékeré, iṣẹ́ ẹ ló máa bọ́ta, iṣẹ́ ẹ ló máa bọ́ta.
Tó bá yẹ kí inú bí mi.
Ṣé ìyá ẹ̀ tẹ̀ wá ń bí ni?
Ìyá tèmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nítorí pé ò bàjẹ́ gan, ò ní respect. Kí lóye tó ń sọ story lèmi lórí náà? Ayé ń ṣerú ẹ̀ náà.
Oh really?
Okay, so tí mi bá jábùrú ẹ̀, tí mo rí ilé ọlá, tí mo rí ilé ọrọ̀, mo rí chairman, mo rí bàbá tó ń fowó ṣàánú, ṣé màá wá fi ọ̀gá ọ̀gá lẹ̀, màá máa tẹ̀lé wọ́n tó yẹ pé nǹkan tó jẹ kù ni wọ́n ń kó fún ẹ?
Mo máa já bàtà ẹ̀.
Kò possible now.
Màá surprise ẹ. Mo máa jẹ́ kí popsi mi mọ̀ pé mo ti fọ́kúlé ẹ̀ rí.
And so ayé ń ṣerú ẹ̀, man. Ayé ń ṣe, I'm your stepmother and you must respect me in this house. I belong to your father now. Ọmọ òṣì aláìlẹ́kọ̀ọ́ ní kọ́ńpù elephantiasis ṣé o yàmí òjèrè yàmí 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 yàmí. Take me.
Àwọ̀ dídànù. Àáfàá mọ́ṣáláṣí.
Oh Jesus!
Àáfàá mọ́ṣáláṣí.
Ah, oh, ah, sorry ma.
Kí ni tó ń ṣe yìí? Tó bá ń ṣèpàdé ìlú ni.
Wọ́n ẹ wọ ẹ má bọ̀dà má bọ̀dà.
Yes ma.
Wọ́n ẹ madam ó ṣe má yọrọ ẹ lẹ́nu. Obviously you cannot afford the kind of photographers I use. So yeah, because I am the only classy, the most expensive wife to Chief Coker. Ṣọ́rọ̀ mi yẹ, o lè afford àwọn designer photographers tèmi ń lò. So I better kó máa lo àwọn kálábẹ́ ilé tó ń lò. Má kọjá àyè ẹ̀ náà kó bá má lọ tẹ́.
Like I was saying, bí èlò ló máa ń gbà pàdé?
Yes ma, mo wà expensive díẹ̀ ma.
Let me hear it.
Okay. Tó bá jẹ́ home service báyìí ma, mo máa gba 100K ma, ₦100,000. Ẹ rí pé wọ́n gan.
Okay, tí n bá fún ẹ ní 250,000, kó delete gbogbo jagbajantis tó ti ń yà látàárọ̀ yìí.
Ẹni
Aláṣọ lèmi o, aṣọ ni mò ń ta o, mi kì í pariwo, mi kì í kó wèrè mọ́ wèrè, aṣọ gidi lèmi ń wọ, mi kì í wá kìsà o.
Àwọn olówó àwọn àkìsà.
250,000 and you delete this rubbish.
ẹ̀ nísinsìnyí ma. Ah, tí mo ń lò ma, Ronis Bank ni ma.
Kí ni bank name ẹ? Okay.
Okay ma.
Oh, okay. Tí má ti wá fẹ́ kó kó gbogbo wèrè yìí kó ń lẹ̀.
Ah,
Kámẹ́rà yẹn gan kó sọnù kó lọ rà mí, kó ṣẹ̀ṣẹ̀ wá ṣe photo session fún mi. Tí n bá fún ẹ 500 nǹkan.
tí n bá ó pọ̀ náà mà bọ̀ mi lè sọnù mà, ó pọ̀, ó ẹ ó wà okay ma.
O fẹ́ àbí? Your bank name.
Okay, Ronis Bank.
Ayé ò ní ta.
Ah,
Ò ní ṣoríire.
Jẹ́ kí n délẹ̀.
Wèrè ni ẹ́.
Jẹ́ kí n délẹ̀.
Mo ṣe máa jẹ́ kó délẹ̀.
Ṣe bí àwọn wèrè tó gbójúlé tó rò pé yàn gidi ni wọ́n ṣe báwọn rè òun mo fẹ́ fún 500 tó dárúkọ Ronis Bank yìí.
Ha! Mo kú o. Ìwọ.
Àwọn tó gbójúlé tó fi ń ṣàkọni aláṣọ làwa àwọn kì í ṣe olóòrùn, a kì í ṣe alákìísà.
Tsọ̀tsọ̀tsọ̀tsọ̀ àwọn wo lọ́lọ́run?
Aṣọ ni mò ń tà. Tó bá kó gbogbo wèrè tó kó síbí báyìí, Màá ní kọ́lọ́pàá wá gbé e kó palẹ̀ mọ́ ẹ̀ tẹrùtẹrù ni. Ẹ̀yin wèrè játijàti.
Ń pẹ́.
Ẹ má bínú ma.
Sórí, sórí, wọ́n jẹ́ káwọn amú ẹ̀bà, àwọn classless people.
Tálá mú ẹ̀bà. Orí mi mo yọ̀dí mo yọkùn, ó yà wèrè.
Akíní ọ̀dẹ̀ shapeless thing.
Ọkọ mi fẹ́ kú nítorí mi ni.
Torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ mi lé ẹ̀ ò fine now. Ó kò kó gbogbo ẹjọ́ ní gbogbo fúkẹ́ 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 up and down serious. Sórí ìwọ̀n tiẹ̀ kò ní dáa fún ẹ.
Yes ma. Yes ma, àwọn ṣọ́ọ̀ṣì yẹn dẹ̀ fine.
Ò ní ṣoríire. Ṣé àwọn tó ní ẹ, wọ́n máa fojú sunkún ẹ ni.
Ah. Ah.
Ìwọ nuisance, wọ́n embarrass mi.
Ah,
Níbi níwájú àwọn tó pọ́n mi lé, níwájú àwọn tí mò ń gàbá lé lórí, ó ṣẹ̀ṣẹ̀ mi ò jọ tí mi, ayé ò ní dá. Mi ṣàkókò ọgbọ́njẹgbẹ́ chances ẹ̀ kò gbọ́dọ̀ kúrò nílé mi.
ẹ má bínú ma.
Ìwọ betrayer yìí ní campus scalawag.
Ah.
Simbi, get this fuck out of my house.
Mo padà lose mi.
No shit, idiot.
No, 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 no. Ah, ẹ wá, ẹ wá, ẹni tó ń ló pọ̀ lọ́rọ̀ ẹni, màá change ẹ̀ fún yín o.
Oh, Jesus.
Ẹgbẹ́ mi jàre, ẹgbẹ́ pupa.
Níta ni.
Tó kọ́ máa yẹn pé olè gan ni yín torí 500,000. Torí 500,000, torí Ọlọ́run.
Kò tó torí.
Irùngbọ̀n yín kó tó dàbí tòbúkọ yẹn.
Ẹ wo bí, ẹ wo bí, mi ìsọjọ́ bí lójú yín rí o.
Ara nǹkan tẹ̀ fi nírun lórí ni. Ẹ kó sì dànù ẹ kó sì dànù bọ́ ẹ ṣunú ni ẹ ṣunú ṣe wà òkè ẹ kó sì dànù.
Ẹ jẹ́ kó rí yín pé ẹ má bá mi sọ̀rọ̀ ẹni àwọn mi ìṣẹ́gbẹ́ yín o. Mi ìṣẹ́gbẹ́ yín o, ṣùgbọ́n pé mo respect yín. Sórí yín pé ṣá.
Ẹ kí gangan lẹ wá ń sọ báyìí.
Ah, mummy, èmi suggest pé ká mú àkàrà ilé. Mummy, ẹ má dá síbi ló ń jàre. Èmi wò pé bí a ká mọ́lẹ̀. Because family àwọn Mrs. Benson wọ́n lówó gan-an, ẹ mọ̀ pé wọ́n large gan. Eléyìí dẹ̀ ṣe pọ̀ ní store. Kó má di pé wọ́n máa order kan, a máa sọ pé ó ti tán.
Oh,
And again ma, this one is more colourful than this one. So ẹ jẹ́ ká mẹ́lẹ̀.
òrìṣà torí àwọn pípù yẹn wọ́n pọ̀ family wọn lóòótọ́. Kó má di pé wọ́n máa náà fẹ́ sí àmọ́ ní kò sí mọ́. So otherwise I would have said eléyìí náà bad. So wọn náà lójú oní good taste. But jẹ́ ká mílì torí pé ó pọ̀ store wa. Then àwọn family kejì yẹn ń kọ́ná. Ṣé ká fún wọn yẹn?
Eléyìí náà bá.
Ta ni ẹ? Adérónkẹ́ ọkọ mi.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
O ò súnlé lánàá because I was in your room at 3 a.m. and you weren't there. Hmm?
Ṣe délé ni.
Èmi náà mọ̀. Báwo ni?
I'm not fine.
Ah, what happened?
Bá mi ni o.
Bá mi èwo? Bá mi kan náà.
Bá mi kan náà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lè imagine nǹkan tí bá mi ṣe fún mi mọ̀ sí. Ṣé ló pariwo mọ́ mi? In fact, díẹ̀ ló kù kò fọ́ etí mi.
Ẹ́
Ẹ wo mọ́mísí, èmi ò wá interested nínú relationship yẹn mọ́ o.
ọmọ kókà!
Yes.
Àwọn máa ṣẹ̀wọ̀n wọn ní rí mọ́ nìyẹn. Ó máa ṣẹ̀wọ̀n wọn ní rí mọ́ rárá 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 mi fẹ́ mo bá àwọn family ṣe fẹ́ lówó tó. Máa bá rìn máa bá wá.
Mummy, ẹ má bínú o, ẹ má bínú. Àǹtí Rónkẹ́, ẹ ṣọ́ pé boyfriend yín tó nice yẹn, àwọn náà fẹ́ fọ yín létí. Àbí ẹ̀yin gangan?
Ṣé o stupid ni?
Are you crazy? Who the hell are you? Right wo lo ní láti dá sọ̀rọ̀ mi? Who are you?
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Ah ah, mọ́mísí.
Ẹ̀yin lè ń fún àwọn ọmọ yìí chance o. Àwọn ọmọ yìí bàjẹ́ gan ni ṣá. Ó já wèrè ni.
Calm down. Jọ ọkọ mi, má bínú. Má bínú, má ẹ̀kan bí ẹnu. Ọmọ kí wọ́n ní gbogbo gbèsè ayé mi.
Mo ń sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀. Who are you? Oh yeah, get out of here!
Ṣáà fi wèrè ẹlẹ́ o. Fi ilẹ̀ jẹ́ kí n dé pẹ̀lú ẹ̀. Má bínú. Mò ń bọ̀ ìyá rẹ ọkọ mi. Mò ń bọ̀ ẹ̀ ó mọ̀ pé wọ́n ní gbèsè ayé mi. Adé ṣé o mọ̀ pé lórí burúkú ni ẹ? O fẹ́ dàrin èmi àtọmọ mi rú. O fẹ́ kí n jìyà lásán.
Òun ló ní pé kí n sọ.
Kúndí!
Àwọn mi èmi kọ́ mo sọ̀rọ̀, òun ló sọ pé òun fẹ́ sọ̀rọ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ẹ lọ rí ìrẹsì.
Ó parọ́ ni, àmọ́ mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ̀rọ̀.
Ìwọ ló ní kó sọ̀rọ̀.
Rárá, èmi kọ́, èmi kọ́, rárá, èmi
Sọ̀rọ̀ ó lóun ò lè sọ pé owó ẹyọ mọ̀ sí.
Ó yẹ kó lu ẹni wèrè játijàti.
Ó ní pé kí n sọ, òun ló ní pé kí n béèrè.
Kí ló kún ẹ pẹ̀lú ọ̀rọ̀ ọmọ mi? Mo gbé family matters mi wá bẹ́ẹ̀ rí ni. Ó wá ń dá ọmọ mi lẹ́jọ́. Ó ń dá ọmọ tèmi lẹ́jọ́. Sómi kan nìyẹn o.
Torí pé ọkùnrin yẹn náìsì ni.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Bóyá kó ilé ẹ̀ ló máa gbé. Ọkú yẹn nice. Ò ní ṣoríire. Kó ẹrù ẹ̀kọ́ lọ sílé àwọn bá mi. Ọ̀nà ọ̀fẹ́ fún ọmọ létí fún mi. Ọ̀nà ọkú yẹn nice ni. Ṣé wèrè ni ẹni ògbọ́ràn ni? Etí dùn ẹ̀ ní bóyá kó fi ọmọ orí ọdún kó fi rintí fún ẹ. Ó lọ sí ọmọ játijàti. Ẹ kó sí kẹ́ kó sí ìdánù síta fún mi jọ. Ẹ kó wèrè tẹ́ ń kó kiri. Àwọn aláṣọ játijàti. Ló ní kó sọ̀rọ̀ tó di ṣùkú sórí tó gbóṣùkà wèrè sórí. Olórí ibú ọmọ. Mo bí mo ń bá mi dá sọ̀rọ̀. Wá bá mi tọ̀. Mi tọ́ nìyẹn o.
Kí ló ń jó wa lọ́wọ́ tá ò fi jólẹ̀?
Ó lọ sí.
Kí ló ń ṣe wá tí ò ṣe nìkan rí o? Owó kí ló ń jó wa lọ́wọ́ tá ò fi jólẹ̀? Àní kí ló ń ṣe wá tí ò ṣe nìkan rí o? Ẹ ò rí ọmọ bàbá olówó. Ẹ ò rí aya bàbá olówó. Àwọn lẹni tá à ń wò tí wọ́n ń wòran.
This house again. Kí ló tí mọ́tò kún gbogbo compound ń báyìí?
We are the Cookers.
The Cookers and so, ìyẹn la fẹ́ jẹ.
Hello.
Wọ́n ní Táyé ń kọ́, ó ló ń bẹ lu òyìnbó. Wọ́n ní Táyé
Ẹsẹ̀ ò dùn, ẹsẹ̀ ò dùn, ó lè rìn fúnra ẹ̀ ò ní.
Kò ní kó wá.
Ó ló ń bẹ lu òyìnbó.
But wọ́n ń dún má jà mí lápá ọ̀rá ṣe nọ́mà.
Lálá ìbámu wípé
Wálẹ̀ ti pọ̀ jù. Ẹ but must you be like this kó tó mọ̀ pọ̀?
Ó Báyọ̀ ó ṣe.
Táyé ti kú. Wọ́n ní Táyé kọ́.
Báyọ̀, Báyọ̀, ní sùúrù, ní sùúrù. Ohun ìgbà tí fẹ́ wọlé ń sìn, jọ̀ọ́ torí Ọlọ́run, I beg you, follow the script. Má jẹ́ kí, you know we are married. Mi ì fẹ́ kó wọn siblings mi máa wò mí bí pé kankan ṣẹlẹ̀. You understand, right?
Yes, ma.
Okay.
Àti follow script ò kì í ṣe problem fẹ́mi.
Okay.
Agreement èmi àti ẹni ni kò má ṣe wèrè. Torí tó bá ṣe wèrè wèrè á ṣe ẹ́, ṣùgbọ́n.
Wèrè, why tí màá ṣe ṣe wèrè?
Ẹ mo kàn fẹ́ rán ẹ létí nítorí tó bá jẹ́ àwọn back out máa lè dá gbogbo ẹ̀rú ni o. So ṣe náà mà.
Mo bá ká mo ti gbọ́. Mo ẹ but ká tó wọnú ilé kó lè bá lókè jẹ́ ká bẹ̀rẹ̀ láti Going to kiss me.
Ah, ní láti o. Can you stop this?
Hey, Daddy.
Lẹ́nu sí bá mi kí.
Ó wà lọ́wọ́. Hey, Daddy.
Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ẹni tó kọ ebè ogun ló sọ pé ogójì ló
Dílọ̀ dílọ̀.
Ẹ rọra Àdúpẹ́.
Ṣàlàfíà. Ẹ kú ètò.
Ètò nìyẹn, ètò nìyẹn.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín, àmín, àmín. Ṣé kò sí?
Kò sí. Kí ló dé tákọ̀bí ní kẹ́ ẹ pé gbogbo àwọn ọmọ kó wá sílé lẹ́nu?
Kò sí nǹkan kan, kí ètò lè tò dáadáa náà ni. That's it.
Rárá, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan fún mi.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀, madam.
Àbọ̀ fẹ́ pín owó fún wa.
Àní kò sí nǹkan tó
Dìlọ, ẹ wo ẹ wo ẹ wo, kéèyàn kọ̀ọ̀kan má pè bírí kótó rárá rárá. Ṣé ní gbogbo àwọn ìpàdé kéékèèké yìí èmi ò fẹ́ o. Ẹ jẹ́ kí ẹni tó kó wa jọ sínú ilé kó bá wa sọ nǹkan tó fẹ́ bá wa sọ living room.
Ìtumọ̀ ṣé mo pè é sọ̀rọ̀?
Kí ló dé? Mo bá yín wí ni.
Kí ló dé tó wá ń jáwọ́ inú ọ̀rọ̀ tí mò ń sọ ń bí báyìí?
Ṣé mo bá yín wí?
Ọkọ̀ ń jábọ̀, ọkọ̀ wa ń dá sí nǹkan tí kò kàn ẹ́ tí ó mọ̀ kankan pa ẹ̀.
Ẹ sọ̀rọ̀ yẹn wájọ tí yín ṣèbí lọ́yà lèmi náà bá sọ̀rọ̀, mo bá yín sọ̀rọ̀ ni. Ẹ wo ẹjọ́ ẹjọ́ ẹ fi tí ń ṣe tí.
Níbo?
Okay, so welcome to the Coker's mansion.
Okay.
And in this mansion, there are about 46 living rooms.
Quick, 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 quick. Ta ló ní sínú wíìnì?
And in this mansion, there are about 47 living rooms. Good. 27 rooms, 16 kitchen, and 34 room and suite.
Ee, níbo?
Ẹ mọ̀dámú, ẹ dákun sẹ́lẹ̀ quiet few minutes.
Àbọ̀ gbádùn nínú ilé tèmi, ìtẹ́ abẹ́ ti ya wèrè, ẹ bó ṣẹjọ́.
Má gbọ́ bá fún yín. Ẹ sọ fún wa pé nínú òkè
Maintain it, maintain it. Out.
Ẹ bó ire.
Madam.
Ew, no, no, madam.
Ẹ jọ lọ́yà.
Ta làwọn?
Ta ló ní ìgúnnukó? Níbo lẹ ti rí ṣàkí onígbàwẹ́?
She's part of you.
Ẹ gbà mí.
Okay.
Ọmọ kan ṣoṣo tí mo bí ọlọ́mọ ṣàánú mi lórí ọmọ yìí.
Lọ́yà, ẹ jẹ́ kọ́ mọ̀ dáadáa.
Ẹ náà mo ti sọ fún wọn already now.
Wọ́n bá tẹ̀ pé ní ẹ̀rù bà mí gan, kí ló ṣe pop sí mi?
Kò sí nǹkan tó ṣe wọ́n.
That mi wà okay.
Yeah, it's okay, it's okay.
Ẹ gbà mí.
Àwọn náà ló ń bọ̀ yẹn.
Oh, Daddy, look at you. Daddy, ever young. Ah, good to see you. Look at you, Daddy. Okay, so I'm here and my dad just showed up. And I'm like, okay, see, Daddy, Daddy's looking.
Oh, Chief.
Let's go.
Okay, sir. Sorry, excuse me.
I'm so happy to see you again, Daddy.
Ah, ayé mi o, kí ni mo ṣe ṣe?
Ah. Tó máa mi nìkan ló ṣàbà mí láyé tí mo bá ìṣàlẹ̀ ọkọ mi.
Madam, ẹ wo bí, ẹ wo bí, ẹ ti ń sọ̀rọ̀ jù. So lílo poison náà pé ó ti ń pọ̀ jù, you make it low. Where's my room? Can you leave me alone?
Ṣó o yọnu? Èmi jẹ́ gẹ́gẹ́ bí síwọ̀dù nulẹ̀.
Ẹ bóyá rí.
Ríran wò, ẹ ṣì máa ríran, ríran, ríran wò, ẹ ṣì máa ríran, ríran wò, ríran wò, ẹ ṣì máa ríran.
Yeah.
Níbo?
Yeah. Yeah.
Ṣé everybody ti pé báyìí?
I think so.
Ó kọ ẹnìkan, ó kọ Romade, I think, yeah.
Romade.
Ó kọ Romade.
Kúrò.
Wow.
Okay, oh, ó náà ló dé yẹn.
Full house. Hi, Mommy. Hi, Daddy.
Bàmádé, ṣàlàfíà ni, pẹ̀lẹ́.
Move it, move it.
Excuse me.
Move.
Daddy, meet my fiance, Adebowale Savage.
Ah, Savage.
Yes, Daddy.
Káàbọ̀, ṣàlàfíà ni wọ́n náà wà. Ẹ wá bí jókòó sí. Very good.
That's nice. Yeah, that's good.
That's my mom.
That's good.
Ẹni ẹ̀dá bí àwọn tó gbé wéètì.
I'm telling you, my brother.
All right, all right, all right, all right.
Good.
Níbo? Ọjọ́ máa dà kí ló dé? Oh my God. Excellence, excellence, Ajimobi. Sanwó ẹ̀sálẹ̀, ẹ̀sálẹ̀. Excellency, sir. Everybody quiet. Observing all protocol, sir. Yes, sir. Yes, sir. No, sir, no.
Scallywag.
All right. Mo kí everybody pé ẹ kú jókòó, ẹ ṣé gan ni. Yá, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ tí mo fi ní kí gbogbo yín péjú báyìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí ní rí pé ó important gan. Right? Mo fẹ́ pa àṣẹ ni. Àṣẹ yẹn dẹ̀ máa wá pẹ̀lú request. Àṣẹ tí mo fẹ́ pa náà ni pé gbogbo yín lẹ mọ̀ wípé birthday mi is around the corner.
Yes, baby.
Happy birthday in advance, sir.
Thank you very much, my in-law. Ó ṣé gan. N tí mo fẹ́ tó máa dùn mọ́ mi nú jù ni pé mo fẹ́ kí gbogbo yín kẹ́ parapọ̀, kẹ́ fohùn ṣọ̀kan, kẹ́ plan birthday yẹn fún mi.
Excuse you?
Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ plan ẹ̀, kí wọ́n mọ̀ pé kókà ń ṣe nǹkan ní ìlú yìí, kó mì tìtì, káyé gbọ́, kọ́run mọ̀. Bóyá ọjọ́ 3 lè fẹ́ fi ṣe ni, bóyá ọjọ́ 4 lè fẹ́ fi ṣe ni, mi ò mind, inú mi á dùn sí. But ó gbọ́dọ̀ jẹ́ pé gbogbo yín lè máa arrange party yẹn, ẹ̀yin lè máa plan, ẹ̀yin náà dẹ̀ lè máa execute ẹ̀. Ṣé ti gbọ́ nǹkan tí mo sọ?
Oh my God, I can't do that. I'm sorry, I cannot do that. I cannot just bring myself to their level. I cannot. I'm too classy for those people, you know. Baby, I have my game plan, you know what I mean?
Àló ò lẹ́kọ̀ọ́, ò lẹ́kọ̀ọ́.
Please, speak for yourself. You don't have anybody to support you here.
Daddy, mi ò understand gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ bí báyìí because ẹ̀yin náà mọ̀ pé mom sí ló máa ń plan birthday yín every year.
Ó mọ̀.
So why you changing everything?
Ó mọ̀, òun ó mọ̀, ó mọ̀ tó ń ṣe.
Daddy, I'm not happy with you.
Òun ló kó lẹ́jọ́, òun náà ló fẹ́ tú gbogbo ẹ̀.
Why tẹ́ fi ń change gbogbo ẹ̀ now? Ah.
Whatever tí anybody bá ní in plan, that is my request. Thank you very much.
Tí mo yín ní kẹ́ ṣe, ẹ ṣáà jẹ́ kí èmi àti bébí mi mọ nǹkan tá a máa ṣe. I mean ọkọ mi.
This is, I cannot accept this. This is totally unacceptable. I can't do this.
I'm sorry. What did I miss? Kí ni nǹkan tí wọ́n sọ?
Can you bamboozle out of my sight? What is this nitwit? Nincompoop?
Wèrè.
Are you okay?
Kí n béèrè lọ́wọ́ Google.
Get the shit out of my sight.
Excellency ni mò ń bá sọ̀rọ̀ náà. Why tẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Oh, can I come in, ma? Yes, ma. Wọ́n lẹ ní kí n wá rí ma.
Yes, I Báwo?
Yeah. Very well.
Oníkálukú àbí tiẹ̀ lára.
Yeah.
Gbogbo aṣọ kọ́ dẹ̀ lèèyàn sá lóru.
That's true.
Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn sọ ń ta. Everybody náà ló mọ bó ṣe rọra ń fọwọ́ bo nǹkan ẹ̀ jẹ. Rọra ń fọwọ́ pa nǹkan ẹ̀ lórí. If you understand where I'm coming from.
Ah, well, sure I do. Ó yé mi, ma. Ó yé mi.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ àti Déròǹkẹ́. How are things between you guys? I mean,
Well, good.
The relationship, you know.
Smooth.
Smooth, I know. Yeah, of course. Of course. Mo kàn ń lo gbogbo ẹ̀ náà ni pé ẹ jà, Ọlọ́run ò jẹ́ kí wàhálà wà. Kí wá gan ló ń dá wa dúró? Kí lè ń dúró de gangan? Àbí mo mọ̀ pé o fẹ́ propose, àbí?
O máa propose very soon.
Yeah, I'll do that very soon, very soon.
Ẹ mú wá wò kí ló wá ń dá yín dúró gangan ní òye mi? Àbí ṣówó ni màá sọ pé ń dá yín dúró? Torí tó bá jówó, Ọlọ́run bless you. Dérónkẹ́ náà dẹ̀, she's very very comfortable.
And owó kan.
She's one of the Cokers, I mean. When we are talking of the Coker family nílùú yìí, mọ̀ pé tẹ́ bá fẹ́ ṣe wedding, ìlú yìí gbọ́dọ̀ mi, gbogbo ayé gbọ́dọ̀ gbọ́.
That's true.
Láti ìlú òyìnbó gbogbo wọn gbọ́dọ̀ máa wọlé wá ni, you know that. So money can never be the problem.
Yes, I do.
Mo dẹ̀ wò pé ṣé lé ní onílé tiẹ̀. You're very okay too. I mean, Dérónkẹ́, mo ti ra lé fún already. Between you and I, you know. So kò lè jẹ́ pé lé mi problem. So kí wàá ló ń dá yín dúró gangan because mi ìfẹ́ ṣẹ̀ torí o mọ̀ pé ìyá ọmọ. I mean, considering the only child that I have, I mean, she's a girl. Mi ní fẹ́ kó pẹ́ lọ́dọ̀ mi jù.
Oh no.
So ẹni tí ó bá fọ́mọ lórúkà lèèyàn máa mọ̀ lọ́kọ mọ́. Kó má di pé bóyá next week ń sèèyàn kan mórùka dé. Ọmọ kan àwọn èèyàn mọ yín tó ń fojú ṣọ́ ọmọ olúwẹ̀ tó ń ká, this guy is pretty, she looks like her mother, she's so beautiful. Nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ tètè fẹ́ sílé gẹ́gẹ́ bí ẹ.
Mommy, mo understand you perfectly, but mi ń ṣe pé òbọ̀ Ọlọ́run níjẹ́ kan fún lórúkà ní next week.
Ah, oh, kí ló dé?
Èmi ni máa fún fúnra rẹ̀.
Ìwọ ló fẹ́ fún next week, àbí?
I can plan, we're just planning, putting one or two things together. Ẹ mọ̀, kíyàn máa kọ́ jalu odò báyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn àgbàlagbà. Let's just strategize.
One or two things like
Very soon I will do the needful, lágbára Ọlọ́run. In all fairness, àyà mi jágbà tó ní ẹ̀ pé mi fẹ́ rí mi o. Thank you so much, man.
you should be sure that everything is fine.
I hope all is well, mashallah, business and all.
Àlàáfíà ni. Meanwhile, I got you some fabrics.
As usual.
Nígbà tí mo travel ní tí mo dé.
Thank you. Thank you so much, man.
O gbọ́dọ̀ máa yọ ọlọ́pàá ní gbogbo nǹkan ọkọ̀ dé òkè kó dé báyìí.
Thank you.
Orí mi wú ni kí gbogbo ẹ máa ṣáná kó máa ṣe ó ti yé ẹ.
Ẹ má worry, má ṣe gan ma.
Má jẹ́ kó pẹ́ o.
Ẹ yọjú sí mi o. Ẹ mọ medical check up, you might need to be checked, ma. Thank you, ma. It's such an honor, ma.
O ṣeun, darling.
Ẹ ṣé, ma. God bless, ma.
Thank you so much.
Yeah, ẹ ṣé gan ma.
O ṣeun.
Ah.
I like the guy so much.
So bí mo ṣe sọ yẹn náà ni a ṣe máa ṣe. Nǹkan tọ́kọ wa bá fẹ́, òun la máa ṣe fún un. So nǹkan tí mo wá rí ni pé the first on the list tó jẹ́ ọ̀rọ̀ aṣọ tí gbogbo wa máa wọ̀, èmi á wá pe ọ̀rẹ́ mi tí mo pé kò jẹ́ tẹ ojú mi mọ́lẹ̀, màá ní kó fún mi ní sample àwọn aṣọ tuntun tó ẹ̀ṣẹ̀ jáde, màá mú wá fún yín. Tẹ́ bá like ẹ̀, adé ọ̀dà ẹ̀ láti Swiss, wọ́n á gbé wá, gbogbo á dẹ̀ mọ nǹkan tá a máa wọ̀.
Ẹ jọ ìyá Yorùbá, kí ló máa ṣe tí nǹkan fi ń dùn yín létí àbí tójú fi ń dùn yín ni màá sọ ni? Ẹ jọ, ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ pé èmi ni mò ń ta aṣọ nínú ilé? Ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ pé èmi ló yẹ kí n ṣe aṣọ ẹbí yẹn? Ìrí tẹ́rí mi yẹ rí pé mo bu aṣọ sára. Tẹ́wọ́ lẹ fẹ́ pe ọ̀rẹ́ yìí kan ní Swiss kó máa send aṣọ sára káwa máa wo sample tá fẹ́. Àwa jọ́ ọmọ àgbékọ́rùn rokọ̀dà, àwa jọ́ ọmọ tó ń mú nǹkan wá fún.
Ṣé ẹ bẹ́ẹ̀ bá mi nù léye ni?
Ẹ tún ti bẹ̀rẹ̀ tán. Àwùjọ aláìwẹ̀ ẹ máa ní èmi ní first wife, èmi Àkànbí, ẹ kíní kan kíní kan, gbogbo nǹkan lẹ má sáré gbé karamọ́ lé lórí. Ẹ wá, ẹ má ṣeré débi aṣọ o, ẹ má rí ojú pípọ́n tèmi o.
Ẹ ṣé bẹ́ẹ̀ bá mi nù léye ni? Èmi ni máa lọ máṣọ wá fún yín tẹ́ máa wọ̀ náà. Ṣé ẹ̀yin lẹ fẹ́ fún èmi láṣọ nínú ilé ọkọ mi ni?
Ẹ láìkẹ́ máa sọ story gan ṣá. Ṣé kò ń sun yín ni? Ah! Come off it. Ẹ wo, ẹ jẹ́ kí èmi sọ̀rọ̀ fún yín o. Tó bá yẹ pé tọ̀rọ̀ aṣọ ni, ẹ count me out. Torí pé èmi ò lè bá yín wọṣọ náà. Ṣe rí irú àwọn aṣọ tẹ́mi máa ń wọ̀, ẹ lè afford ẹ̀. Àti pé mi ò ń wọ àwọn àkísà tẹ́yin máa ń wọ̀ yìí, no way. 'Cause èmi ní special couture tó máa ń make aṣọ mi. Tẹ́ bá rí mi, couture tó make aṣọ fún mi.
Kọ̀ǹtọ̀
Èmi ò ń wọ́rọ̀ àwọn aṣọ tẹ́ ń wọ̀, tẹ́ ń tà yẹn.
kàrámọ̀
I don't do that. I understand.
kàrámọ̀, èwo ń ti kọ̀ǹtọ̀?
Kò ṣe karamọ́ ẹ mọ̀ náà.
Jẹ́ ẹ sọ fún ẹ, chief lọkọ tó o fẹ́, gbogbo kọ̀ǹtọ̀ kọ̀ǹtọ̀ tó ń sọ yẹn.
Eh.
Kúlé o, ẹ kúlé, ẹ kú ìjókòó, ẹ kú àpérò. Ẹ dákun, níbo ẹ bẹ́ tòde?
Láti bo láti bo síbo, gbó ló ti ń jábọ̀, gbó ló ti ń wọ́bọ̀ bí ejò burúkú.
Níbo mo ti ń bọ̀ bíi tìbò? Ẹ wọ, ẹ dákun torí Ọlọ́run, ọwọ́ tẹ́ bá lè fún sífù ní kẹ́ ẹ fún mi torí ìsíléyà sífù sì jẹ́ ó yé mi pé ẹ̀tọ́ tẹ́ nínú ilé èlèmi náà ni.
Ó ti mú gbóyó ní kọ́nà kan kó tó débi, ó ti ṣìnà, ó ṣílé wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ tó ń sọ, kí ló ń sọ lẹ́nu ẹ?
Mo sì léwọ̀, mo sì léwọ̀ àbí?
Ìsìlá àbí kí ni àbí sọ́mọ ìsìlá ọjọ́ òní kan rèé.
Yóò yé yín gbà tí ó bá ìdọ̀la.
Wá ń bíbà ibo ló ń lọ, ó dẹ̀ ń wò ó ní, ó dẹ̀ jókòó dẹ̀ ń wò ó. Wọ́n ọmọ yẹn jáde fún mi, ìsìlá. Ẹ máa gba Àkànbí, Àkànbí.
Who is she? Who is she? Who is she?
Ìyá jẹ mí. Àmúdárùn eléyìí, tó yẹ kó tún gun eléyìí.
Wait, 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 wait. Who is she? Who is she?
Housemaid, maid.
Yeah.
Housemaid Àkànbí.
Lọ́lọ́hun lóyún fún chief.
Ó gbé pepperoni wá, mo gbà á. Ó gbé òkè ẹ̀rìmọ̀ wá, mo gbà á. Èwo tún tẹ́lẹ̀ yìí báyìí tó à? Ìyà ti jẹ mí.
Èwo wá lẹ́yìn tún sọ?
Ìyà jẹ mí, ẹ gbà mí.
Ẹ́ èwo lẹ́yìn sọ?
Forget
Ẹ̀wọ̀ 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 ẹ̀wọ̀, kò yé mi, ẹjọ́ ẹ̀ láyé mi kò yé mi.
drama everywhere, kò sóhun tó jò ní rí tán.
Everybody.
Yes, everybody. Kò yé mi náà o, because I don't even understand why tí daddy fi máa pe àwọn strangers wá sínú ilé wa. For what reason? I don't even know them. I don't care about them. Mi lè wà nínú ilé kan pẹ̀lú wọn. Not at all.
I feel pé ó máa ní nǹkan tí daddy rí àti nǹkan tó fẹ́ kan tó ṣe bẹ́ẹ̀. Might be for good, you never can tell.
For good. Good wo ló fẹ́ jáde ńbẹ̀? Wait, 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 wait. I need to know. Bami, who are you? Kí ló dé tó yẹ pé every time tí bá ti mú complain wá fún ẹ ló máa máa sọ̀rọ̀? Why can't you support me just for once? Eh, irú ọkọ wo ló fẹ́ jẹ́? Tí n bá decide láti fẹ́ ẹ lénìí, jọ ṣé bó ṣe máa máa ṣe náà lélẹ́yìn?
Mi ò mean ẹ̀ bẹ́ẹ̀. Mo kàn feel pé ká wo from another angle. I mean,
No, angle wo? No, no, explain to me, angle wo láti fẹ́ mu? Kò sí angle kankan tó wà authentic yàtọ̀ sí angle tèmi. The thing is, I cannot have strangers in my home. Kò possible at all.
it's fine.
I don't even meet ẹ fẹ́ gbóòórùn wọn at all.
It's all right. It's all right.
I'm so pissed.
And I get you. It's all right.
Báwo mo ṣe fẹ́ handle ẹ̀?
Má bínú. No, má bínú. It's all right. I'm sorry. Má bínú.
A man should learn to support his woman, not the other way round. Kí ló ṣẹlẹ̀?
Má bínú. Angle is a perfect angle. Angle tó yẹ ká ti wo ọgbọ́n nìyẹn tẹ́lẹ̀. I'm sorry.
Nǹkan tó yẹ kó ti sọ nìyẹn because angle mi nìkan náà ló make sense.
It's all right. I know, I know. Òun nìkan ni I know. Sorry, darling. Sorry. Just
Wá, kí ló ń ṣẹlẹ̀ náà? What's all of this? You drive daily.
I told you.
Kò tẹ̀ yé mi o, I swear to God.
Àwọn child
This is just
Birthday party lọ́lọ́ fẹ́ ṣe mímọ̀ gbà tó di grave àbí agbóyàn ṣọ̀fọ̀ ṣé grave aláwà ẹ̀
Ó dẹ̀ ní sùúrù. Ah, ó ṣàgbọ́n pé wọ́n ní wọ́n ti ọ̀dà.
Hello, hello. Okay, so we are live here and it's our father's pre-birthday party. And we have some of my siblings here.
what's that there?
And I know you guys know me. Okay, so me, my brother.
Oh, yo, yo, that's my sister, man.
Clingy.
Me too, me too.
Òun ṣe bí wa.
Did I not tell you? Àní wèrè làwọn daddy kó wá sínú ilé fún mi.
Èmi lẹ́yìn mọ̀. Me, my brother, is my brother.
Just can't ignore them.
And meet him too.
Yeah, that's what's up.
Ìyẹn proud n tiẹ̀, never mind. Ẹ mọ̀ pé mi nìkan ni mo jọ́ ọmọ ológo family.
Bẹ́ẹ̀ ni, àwa nìkan lọmọ rẹ̀.
Ó ṣe eré jẹ́ ń sọ̀rọ̀ náà, ó ti bẹ̀ jù lórí burúkú.
What's she feeling like? Who is she?
Hey.
So we have some lovebirds here. My sister and her husband.
Baby, just ignore.
Hey, no, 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 don't put that. What's all that?
It's all right. You're doing well.
Nǹkan tí wọ́n tẹ́lẹ̀ àbí.
Mute ẹ lórí burúkú, má yẹ káwọn ilé rí. Mute, mute ẹ. Dá padà. So my sister and her husband too.
Ṣó wà òkè? Kí ni gbogbo òṣì? Gbé kámẹ́rà kúrò wájú mi jọ.
No, ẹ má mind. Nínú family tó bá tóbi, ẹ máa ráwọn tó ń kanra. Olórí ẹbí wa gangan. Ẹ má mind pé àwọn jọ Bob Marley. Ẹ̀yin náà sọ hi. Okay, so many people are angry now, but I'm here to have fun and I'm going to catch fun.
Just ignore them. Let them be.
But kí ló dé tí gbogbo bíbá ìjọ ẹ̀ báyìí? What's happening?
Bọ́ ṣe ń bìnrin nìyẹn o. Àtàwọn lọ sọ pé ọ̀dà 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 àdẹ̀bí kọ̀ọ̀kan.
Hey, hey, will you just shut up? Kí ló ṣẹlẹ̀? Gbogbo yín dẹ̀ ń pariwo látàárọ̀, mo dákẹ́ ń bí báyìí. Ṣé ìyá wèrè ni? Ṣé gbogbo àwọn òṣì tẹ́ máa ń ṣe inú ilé lẹ́fì pẹ̀fẹ́ wá ṣe ń bí báyìí? Ẹ rí ibi tá a wà, ẹ rí setting tá a wà ní. This is a classy environment.
No, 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 no.
Ẹ ní láti maintain.
It's okay.
Ẹ lè máa ṣe gbogbo nonsense yẹn bí báyìí náà.
Come on, baby.
Gbogbo nonsense ẹ máa ṣe inú ilé lẹ máa fi pẹ̀ wá ṣe ń bí báyìí.
Look at you. It's okay.
Nonsense.
It's okay.
Àti order wọ́n máa gbé wá ní due time.
Ah, ah, ọ̀gá mi ó pọ̀, àwọn fi yín pa o.
No, àwọn ẹbí ló fi pa, kí ló kàn mí? Olórí ẹbí wà ń bí bàbá kọ́ ló ń bá sọ̀rọ̀. And you know what? It's not as if we like to scream. It's just that we're just trying to be audible for our fans, especially mo pé mo ò ní fans. Fan base. Stop.
Ẹ̀zálẹ̀.
Kí ni ó ṣe eré ní rọra máa sọ mí ní kó máa ránṣọ mọ́. Fan base ló jẹ́ ká máa pariwo, ta ni ò mọ̀ pé bíbá class kí ni mo jọ. Anyway, okay, you know, no, you know bill.
Oh, there is a lot of shoko, cocoa in the cocas. Ẹ̀yin díẹ̀ ń pariwo, ìwọ ń ṣe bí àdàbà, ìwọ ń ṣe bí tìǹkó. Ó dàbí ewúro tọ́tọ́, ó tún dé bí ọmọ yàn kí.
That's okay.
Hey, ẹ̀ẹ́dẹ̀ fúnra yín lọ́rọ̀ sọ. Anyways, Ronke, tó bá mọ̀ pé ìwọ àti fiance or whatever, tẹ́ ẹ̀ bá lè take care bill yín, don't worry, èmi àti baby mi.
A máa take care bí.
No, we can and we will.
Really?
Ta ló ní Audio.
We will, yeah.
Audio something.
Sorry, excuse me, ladies and gentlemen, can I borrow a few moments, please?
You can imagine.
Darling.
Àwọn rosemary bo flower.
Darling Aderonke, would you borrow me your shoulders for the next 70 years?
Má ṣe wàá wá bí sàárín ọlọ́pàá.
Wow, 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 wow.
And I promise to be a good man if you agree to be my woman.
It's not the first time. Welcome to the club.
Just give me a yes.
Ríǹgì tọkọtaya leléyìí.
Ah.
Ó mọ̀ ni.
Gbági diamond rèé o.
Tọkọtaya.
Just say yes, darling. All you need is yes. I love you. Say yes. Come on, people are waiting. Say yes. Say yes. Say yes. No, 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 no. I'll put it in your finger, minimum.
Bami!
Yeah.
Shut up.
Ó yá, ó yá, ó yá. Zoom ẹ̀, zoom ẹ̀, mójú bọ̀bọ̀ yẹn mọ́. Hashtag tọkọtaya ló máa fi ṣe ò jẹ́ kó trend o. Ọmọ àlè.
Wait, wait, wait. Look at me. Momo ringi. I know this ring very well. Ṣé fake diamond yìí kọ́ lélẹ̀?
No.
Tari ní store, ₦1 million.
Yeah, it's expensive.
₦1 million.
Yeah.
Tó fẹ́ fi propose sí mi.
You see?
Bá mi.
You're worthless.
I'm what?
You're expensive. You won't get that far.
Expensive.
Yeah.
This cheap diamond?
₦1 million ring go cheap.
Are you mad?
I'm not.
Ṣé ọmọ èèyàn tó ń propose sí ṣá? Mo ti máa ń sọ fún ẹ pé stupid. Ìwọ fẹ́ fi 1 million diamond propose sí mi, Ronnie Coker. Ó fẹ́ kí n accept it. You are mad. You are crazy. You are crazy.
Do you think this is funny?
We are the cookers. Power dey, money dey. We rule the world. We are the cookers. Eh, eh. Sibili Makena Sina. We are the cookers. We are the cookers. We are the cookers. Power dey, money dey. Ooh, yeah.
Sister mi, jẹ́ kó máa wò. Sister mi, kí lẹ̀ ń wò?
Wo wo wo, Lady Adefit_ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ live streaming bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ó mọ owó, mo máa ń gbádùn ẹ̀ gan-an. Mo ń follow ẹ̀. Ṣé wò follow ẹ̀ ni? Ó yá, mú fóònù ẹ̀ jáde kó follow ẹ̀ sí. Àpò never a dull moment with her. Mo máa ń enjoy program ẹ̀ gan-an. Wo, jẹ́ ká máa lọ.
Others follow. Cockers lead oh. Others follow. Oh, when the cockers are talking, kepalolo, you go no far.
Báyọ̀. Báyọ̀. Jọ̀ọ́ ọkọ mi, má bínú sí mi. Mo mọ̀ èmi náà ni mo fà, má bínú sí mi. I'm sorry. I'm sorry. Babe. Babe.
Hey. Má bẹ̀rẹ̀.
I'm sorry.
Ó yá, tètè lọ bá Dìsà kẹ́ lè lọ ra àwọn kinní yẹn. Bọ̀kẹ́ tó tó wọn sí pantry, mo fẹ́ fi ojú mi rí o. I need an account of everything you buy from the market. Ṣùgbọ́n mi, torí ẹ̀yin náà ti ń dọ́gbọ́n yọ owó sẹ́yìn ìsìn, tètè lọ. Pé kó dẹ̀ pé Kúdí fún mi kó wá ṣe ata tí mo ní kó wá ṣe.
Adébímpé ọkọ mi, wá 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 wá, tí ẹ dá wo.
Kí lẹ̀ ń wá?
Wo, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní take charge of every activity in this house tó bá ti concern àwọn ọmọ, ṣó ti yé ẹ?
Okay.
Because mi fẹ́ ká fààyè kọ́kọ́ lẹ̀ lọ́wọ́ tà wáyé, ó dangerous. Eh?
Oh.
Eléyìí tí doctor ti sọ fún wa pé daddy any limited time láti lò is sad, but I mean, it's the reality now. Reality ti set in and a choice. Mi fẹ́ kó fún anybody nínú àwọn siblings ẹ ní chance láti take space any heart daddy ẹ o.
Uh-uh, mommy. Èmi ò tiẹ̀ rí any of them as competition. Ó yẹ kẹ́ mọ̀ pé èmi ni favourite daddy all day, every day.
Ẹ mo mọ̀, you are his favourite and I want it to remain as such till he passes on. Eh? Yeah, I'm not happy that he's going to pass. Ṣó ti yé?
I know.
Mi ì fẹ́ kó fún any of your siblings láyé rárá o, especially ọmọ Adéjọkẹ́ tó bẹ̀bẹ̀ òṣì yẹn.
Hmm.
Eh? Jọ, mi ì fẹ́ kí ògiri wa lànà kálàǹgbà má lọ kó wọ bẹ́ẹ̀. Ó ti yé ẹni tí mò ń sọ. Ṣàánú mi ọkọ mi, ojú òní tí Adérónkẹ́.
Ó ti yé mi. Mo ti gbọ́.
Ọmọ ìyá aláṣọ. Ibi báyìí ni mo fẹ́ kó wà lọ́kàn bàbá títí tó máa fi pass on. Ó ti yé ọkọ mi. Eh? Ọmọ ìyá aláṣọ. Ah! Olówó orí mi. You are always my pride, all day, every day.
I know. I love you.
I love you, my baby girl.
Mo ń bọ̀.
Rọ́ sí mi lọ́rùn, rọ́ sí mi lọ́rùn. Ẹ́ ọmọ ìyá aláṣọ, wá ṣeré ọkọ mi. Kú ní wẹ̀rẹ̀, kú ní.
Get out of my room. Are you mad? Are you mad? Idiot.
Kí ló ṣẹlẹ̀ yẹn?
Daddy, ẹ lè imagine stupid boy yìí, ó ń sọ pé mi lè rí yín. Mo ní pé mo fẹ́ rí yín, ó sọ pé ń rest, pé sọ pé k'anybody má rí yín.
No sir, mo sọ fún wọn pé ẹni ẹ fẹ́ rest, pé ẹ̀dẹ̀ fẹ́ rí èèyàn kankan.
Will you shut your mouth?
Na just
Bọ̀sún, ó yẹ kí ìwọ náà lò làákàyè ẹ̀.
sir.
Ó ṣe máa ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pé. Tó bá tiẹ̀ wá fẹ́ sọ fún anybody pé mò ń rest kan máa wọlé, ṣébi Tadérónkẹ́ ni nígbà tó mọ̀ pé ìṣe ẹ̀ ní láti wá máa kí mi láràárọ̀ kó tó di pé ó jáde, àbí bẹ́ẹ̀ kọ́? Mọ̀ pa jírọ̀bà ni, kí ló wá ń disturb ẹ̀ fún?
Very stupid.
Máa lọ ná, máa lọ ná, a máa sọ̀rọ̀ later.
Hey, má bọ̀ mi báyìí, ibo ló feel kún lọ? Where do you think you're going? So o máa lọ sí òní apologize àbí? Eh?
Ṣé gbogbo nǹkan tó sọ àbí tí ẹ̀ dín ni? Come on, do the right thing.
Ẹ má bínú.
Wá ń bí báyìí, ṣé bọ́n ṣe apologize nìyẹn? Ṣé bọ́n ṣe apologize nìyẹn? Mo béèrè lọ́wọ́ ẹ̀ ni o.
Ṣe dáadáa.
Ẹ má bínú ma.
Nonsense.
Wá ń bí.
Sir.
Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Bóyá nǹkan kan ò yé ẹ wípé tó o bá ti rí Rónkẹ́ fín, èmi lórí fín yẹn o. And tó dẹ̀ mọ̀ pé ewu ni.
Ẹ má bínú sir.
Let it sink in. Kó jáde kúrò níbí báyìí. Nonsense. Ẹ̀rí nǹkan tó wọ olójú dúdú. Idiot. Very mannerless person.
Rónkẹ́ mi àmọ̀ pé ó ti tó. Ah ah, má jagun bẹ́ẹ̀ mọ́, ọmọ ọba kan ń jagun bí ẹrú. Kí ló wá ṣe é ṣe?
Daddy, mo ní kí n wá wà láfíà yín.
Àlàáfíà ni mo wà. Ó ṣe dá.
Báwo ni night yín? But ẹ mọ̀ nǹkan tí mo need.
Má worry, wàá gbọ́ gbọ̀ngàn lórí fóònù ẹ̀ tó bá ti ń lọ lọ́nà.
Ìyẹn gangan mo fẹ́ gbọ́. All right, Daddy. I'll see you later.
Take care. All right o. Àfi kí gbọ̀ngàn yẹn dún straight away bẹ́ẹ̀.
Happy birthday, Daddy. We love you.
Congratulations, honey. Shush! I said shush! Happy birthday to you.
No, it's me or I die.
Oh, just shush. Baby boo.
Ẹ̀lẹ́.
My sugar pie.
Awoku.
My honey bunny. The father to Junior.
Ẹlẹ́lẹ́yà.
Happy birthday, honey.
Okay, so I'm here. It's my father's birthday, and I want you.
I love you, baby. I love you too much. Too much. My shoko.
Okay, some people are just here, but it's my father's birthday.
Happy birthday.
And you know what that means? It's going to trend all day. Daddy, say hello. Daddy, say hello to.
Hello. Ìjókòó rẹ̀ o. Aláriwo ṣe ó pọ̀
Wà kò sẹ́rò ń gbà yẹn o, kò sẹ́rò o. Nǹkan tí mo ṣe tí mo fi wẹ ọmọ alálùbáríkà mẹ́ta. Kò sí ẹni tó bá mi wà ń bẹ̀ o, Àkànbí wàá ṣoríire. Mi ò ní fojú sunkún ẹ. Wàá ṣe bàbá àwọn ọmọ ẹ dalẹ́. Ẹ máa kó ẹ̀bùn yín sára bàbá yín. Ẹ máa kó ẹ̀bùn yín sílẹ̀.
Èèpẹ̀ dàgbà o.
Níbo?
Ọmọ o, èèpẹ̀ dàgbà o. Ọlọ́jọ́ bí bàbá mi ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
This guy is mad.
Ọmọ o, èèpẹ̀ dàgbà o.
Finally gone bonkers.
Ah, ọmọdé ọjọ́ òun máa ń dàgbà rè o.
Láti bo?
Bàbá mi ọmọdé ọjọ́ òun ó máa ń dàgbà, ó ń dàgbà díẹ̀ díẹ̀ rè o. Orí jẹ́ ò pẹ́ láyé kó sì bá wọn tálàgbà, kò sì ní wọn tálàgbà ní láyé. Bàbá mi kò sì bá wọn tálàgbà o. Ọmọ èèyàn lọ́ṣẹ́ sẹ́yìn ẹ̀ tí ó lè wáyé ń bímọ. Ṣèbọ̀mọ èèyàn lọ bí tó nítọ̀hún ògbàsú náà kó tó kú o. Ìwọ ń bẹ láyé, ìwọ ń bẹ láàyè, nínú ọlá pẹ̀lú ìdẹ̀ra.
Ah, àṣìgbé nìwọ yìí o. Ṣé ọkọ mi lọ ló bí ẹ?
Dúpẹ́ o. Bàbá mi ọmọdé ọjọ́ òun.
Oh gosh.
Kẹ́ni kankan máa fi olórí ẹbí ṣóòkì mi, kí ló dé? Ẹ jẹ́ kí n free.
Ẹni sùúrù jàre, ẹ̀ ń wá tọ́ sí wa lára.
Ìwọ ń wewúro, itọ́ funfun.
Ẹnu ẹ calm down. Daddy, on behalf of myself and my husband.
Ẹ̀kọ́ láyé ẹ̀kọ́ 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 kò ṣí orí yín bọ̀. Kí ló ń ṣe yín náà?
Baby, calm down. Baby, calm
Mo ní kí ló ń ṣe yín náà? Ọmọ ìbànújẹ́ lè fẹ́ yà ni. Ọmọ ìbànújẹ́ nìyí. Kẹ má lè parapọ̀ kẹ ṣe nǹkan fún mi for once. Lápapọ̀ wípé ẹ celebrate birthday mi. Oníkálukú wa ẹ wá wá síbí ẹ̀ ń hó bí ẹ wà.
You're still recording.
Kí ló ṣe wọ́? Kí ló ṣe wọ́?
Daddy, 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 why tó ti jẹ́ pé all the time tèmi bá ti kọrin tí n bá ṣe anything ní kò tó
lè yá ìta. Ìta! Ìta! Out! Out! Out!
This is out! It looks angry.
Out! Irú kí lélẹ̀, for God's sake? Kátikàti wo mo kóra mi sí?
Surprise!
Oh! Wow! Ah ah. Ah ah. Ah ah.
Happy birthday, ọkọ mi.
Thank you very much.
Daddy, we made this, èmi àti Momsi la arrange eléyìí separately.
Eh?
Yes, because a fẹ́ kẹ́ ṣe photoshoot session yín bíbá kó tó di pé ẹ lọ join party nsàlẹ̀.
Ah. Arrangement yẹn máa fine kẹ.
Come and sit, Daddy. Come and
Ah, ah, ọ̀tún ọ̀tún ni ẹ jẹ́ kí orúkọ mi yọ ń bẹ̀, Adédọ̀tun.
Àkànbí Coker.
Ah, thank you very much.
Sit.
Ah.
Your husband. Oh yeah, photographer.
Yeah.
Ẹ kọ́kọ́ yà wọ́n personal. Let me join them.
Yeah.
Oh yeah, wá join wa.
Ayọ̀ ayọ̀.
No, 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 Dad, Dad, Dad. This is not fair. Mo wà ń bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Kò yẹ kó jẹ́ bí lè máa kọ́kọ́ wà náà, Liz ẹ̀ tẹ̀sí kọ́kọ́ yọjú sí wa náà. Òní tí mo tí wọ́n pé mo fẹ́ perform fún yín. Dad, ẹ ti gbàgbé pé mi làkọ́bí ni, I'm the first born, èmi ló lórí ẹbí náà. Ó yẹ kí ẹ tẹ̀lé kọ́kọ́ fún mi lọ́wọ́ yẹn ní òní ọjọ́ bí yín. Like ẹ feel voice me for the first time. Tó jẹ́ pé orí yín máa wú, Dad, ẹ máa sunkún. Like ẹkún ayọ̀ ni o. Tóbi máa yọ lójú yín. Dad, let's go.
Adewusi, Adewusi, it's okay, it's okay. Now listen, listen.
Did he just say go to where?
Uh-huh.
No, ṣé o.
À ń ṣe photoshoot session bí báyìí, as you can see.
So realize pé So realize pé ẹ̀gbọ́n ẹ̀ ló ń sọ̀rọ̀ ṣá.
Private. Ẹ̀gbọ́n mi kankan.
So realize pé iwájú ló ṣíwájú kí pàkọ́ tó tẹ̀lé. Dad, ẹ jẹ́ kó mọ̀ pé mi lórí ẹbí. Kí ló ń ṣe ẹ́? Like o ti ń get it wrong o. O ti ń kúrò lórí irin, o ti ń rìn lórí iyẹ̀pẹ̀. Hello, hello. Dad, let's go please.
You are going.
Adewusi, take it easy. Adewusi, listen to me.
Daddy àtẹ̀lé. Mo jẹ́ kí wọ́n sì take photo shoot náà tó bá ṣe tán dé wọ́n máa join ní main party. Yeah, I promise you that.
Dad, I want you to feel my voice.
Okay.
Ẹ máa ké gan.
Ṣebí kí n ké ni?
Ẹ máa ké gan, but ẹkún ayọ̀ ni.
Máa ké.
Private photo shoot session with my father.
Oh, ní láti bá barter words. You don't need to. You don't have to barter words with him. Jẹ́ kí n tẹ̀lé ojú sáwọn ọ̀rẹ́ mi tó ń bọ̀.
Àwa nìyẹn. Ṣé thank you very much. Thank you very much. Thank you. Thank you. Thank you very much.
Àwọn ọmọ mi fẹ́ ya picture.
Okay,
Where are you? Wọ́n fẹ́ bá bàbá wọn ya picture.
Yeah.
Okay, you come this way.
Yeah.
Jẹ́ ká búrò ẹ dúró sí that side. Oh, yeah. Are you ready for us?
Yes, I'm
Good.
Okay,
Hold on, hold on. I'm here with my husband, so jẹ́ kí n adjust ara mi dáadáa.
Okay, are you ready? Okay, okay. One more, one more, one more. The Coke
So èmi àtọkọ mi nìkan a máa wá ya picture.
The original Coke
Kí ni ẹ?
Because of time.
Time?
We are the Coke.
I am the first wife of this man. I should have a personal picture with him. Personal. Ah ah. Àbí?
Ó ti tó tẹ̀yà náà tó kí aládé. Látàrẹ dákun ẹ dìde dìde jẹ́ ń bá wọn ya fọ́tò. Ẹ gbé dìde jàre.
Mo kàn dìde fún ẹ nítorí ọkọ mi ni o, torí mi ìmọ̀ right tó ní kó tó máa ní pé kí n dìde.
Ibi gan ní ráìsì tó pọ̀. Ọ̀ya photographer dà.
Photographer. Kí ló dé? Wọ́n ń ya picture bẹ́ẹ̀ yẹn sún sẹ́gbẹ̀ẹ́ ń bí.
Kí mo
Sún sẹ́gbẹ̀ẹ́ bó ṣe ń yà nìyẹn.
Ṣe lọ́fà ẹ̀.
Photographer, oya do your job.
Kò máa sí kan tí yóò máa ní rí o. Ṣó tán? Àgbà tó kọjá yìí ẹ.
What in the hell's sake is going on here? Boo boo, I have been searching everywhere for you. Ṣé bí lẹ wà ní kí lẹ ṣe bí? Oh, photo session. Okay, kí anybody tó bá ọkọ mi ya picture. Èmi ní máa kọ́kọ́ bá ya picture gẹ́gẹ́ bí classy wife. Okay, move, move, move. I said move, move, move.
Kí ni ta ni dandan?
Move.
Dákun jàre fi mí lẹ́jọ́.
I said move it.
Move sí
Má bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó ní kó dìde.
Má bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ó bá nu lé yìí ni. Oyún ẹ̀yẹ tó ní má sí o.
Picture, pictures, please.
Má tì ní sùúrù. Ó máa jí o.
Ilẹ̀ ní sùúrù.
Dídé náà jàre.
No.
Níbo ló ti wá ìlú? Dídé, ó yá dídé báyìí.
Ó ní kó dìde.
Ó ní kó dìde.
Ó ní láti dìde ni.
All right.
Ó ṣe ìyàwó.
Babe, boo boo.
Just wait a minute. Let me adjust myself. Let me adjust myself.
Okay, boo boo.
Ìyàwó ni ìyàwó mi náà.
Ó ṣe ìyàwó.
Ó ṣe ìyàwó.
Wíńdò ló gbà wọlé. Báńkì ló gbà wọlé.
Take it easy. Take it easy.
Ó ṣe ìyàwó.
We are the Cokers. We are the Cokers. Money speaking, power flowing. Money speaking, we are the billionaires. We are the Cokers. We are the Cokers. Money speaking, power flowing. Money speaking, we are the billionaires.
Daddy. Ẹ ṣe ń sùn time yìí. Ah ah, kí ló ṣẹlẹ̀? Are you still mad at us? Sherry, mo understand pé ẹ lè má bínú because àná ni birthday yín. Ó dẹ̀ yẹ ká múnú yín dùn ni, not the other way round. We are so sorry. I came to apologize on behalf of myself, my siblings and àwọn ìyá wa. Ẹ má bínú náà, Daddy. Ẹ fẹ́ bá bébí yín sọ̀rọ̀ àbí? Daddy now. Daddy. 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 Daddy.
I read about a great king in the eastern part of the world searching for death.
Awo wọn ò fẹ́ kú láéláé.
He has tried taking his own life a couple of times, but it's just not working. And history has it that he has lived for so many years that he can't even remember them. I thought he died already.
Dákun, kí ni ń bẹ nígbó tí wọ́n ń dún mọ̀ òru mọ̀ òru? Bí ó bá pani kó pani, bí ó bá sì pani kó yé dún mọ̀ òru mọ̀ òru mọ́ ni mọ́.
But I just found out he is still alive. Somewhere in Africa, Nigeria to be precise, in a small village called Ajero Jero.
Kí ló dé tẹ parọ́ títí tẹ yó láì bìkítà pé mi lè bí ẹ máa padà pa?
Bàbá rí tágìrì awo owó.
Nígbà tí à ń gbàdúrà lọ, mo dẹ̀ rí agbára kan tó mú rìmọ́ọ̀tì dání. Prá! A dẹ̀ play ayé yín fún mi. Mo ní kó fún mi ní 664.
Ẹ mọ̀ láàánú lójú o. Ẹ rí pò mi tí mo wà báyìí, ẹ ní à ń fún ẹ̀yin ní ọmọ kẹ́ ẹ mọ́ mú un lọ. Ẹ dákun, tẹ́ ní òmò ọrùn èmi lọ́wọ́ nulẹ̀.
Kò yé mi, bóyá mi ní kí n mọ̀ bá roka.
I see things. Believe me.
Maybe you're seeing something else. Ah, wo méjì méjì lọ́lọ́run dáyàn.
This is not a méjì méjì thing. She looks like me.
Ó fẹ́ rí wèrè. That's why you want a secret. Bring it on. Just yeah. Maya come on. Ibo.
Do you think I'm a witch?
Bọ́dẹ̀ ọdún bí ìgbẹ́ ní ìlú rí. Ẹ jẹ́ ká rántí pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹni àwọn ò ní wá o, èèyẹ ká máa wòran. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ká má bàa dẹni yẹ̀yẹ́ láwùjọ. Mo ní bọ́dẹ̀ Dùn bí ìgbẹ́ ní ìlú ń rí. Ẹ bá jẹ́ àrántí pé ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹni à ń wò ní wá o, èyẹ ká máa wòran. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ká má bàa dẹni yẹ̀yẹ́ láwùjọ.
Yeah, ó tóbi, ó tóbi, ó tóbi o, ó tóbi, ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ojú ọ̀run tóbi, ó tóbi, ó gbọ́mọdé ó gbàgbàlagbà. Ojú ọ̀run tóbi, ó gbọ́kùnrin ó gbóbìnrin. Ó tóbi, ojú ọ̀run tóbi láì farakanra. Yeah, mọ̀ wá fóníwà ṣóun ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Yeah. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tóun tó yẹ ká yà dátì o. Ẹyẹ gbọ̀rọ̀ yìí bí ẹni gbàgbà ọtí. Torí pójú ọ̀run ó tẹ̀yẹ fò láì farakanra. Mo ní pé ká ẹ mọ̀ àfọ́níwà ṣóun ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Yeah. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní